ná àwẹ̀ tó ọgbà láyé yọ gbà bàbá ta ló ti lọ ọ̀run yẹn tó padà nù yín. Ẹ wá ń parọ́, ẹ wá ń kóran ẹ̀yin lẹ́rú, ẹ ń ba ayé ìran yín jẹ́, ẹ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ ń ba Nàìjíríà jẹ́ in the name of religion. Kí ni religion tó ṣe nílé ayé wa? Àwa ń lo ìgbésí ayé bí ẹni tí ò sí láyé. Ẹranko inú igbó mi máa ń sọ̀rọ̀ yìí, wọ́n ń pe ẹranko kan ní òkété. Tẹ́ bá dẹ ìsọ̀ òkété, tẹ́ bá jọmọ ìlú òkè, tẹ́ ti ṣe bíi kéèyàn máa dẹ̀gbẹ́, àwọn máa ń dẹ̀gbẹ́ gan nílùú òkè. A máa ń pa àwọn eku, pa àwọn gbogbo àwọn ewúro ẹran inú igbó yẹn. Tẹ́ bá ẹni tó bá dẹ ìsà òkété rí nínú àwa táwa ń bì báyìí, ẹ máa mọ̀ pé ẹranko wọ́n ní plan fún gbèsè ayé wọn. Òkété tá à ń sọ yìí, ó ní yàrá tó máa ń tọ́lẹ̀tì sí. Ẹranko inú igbó ni o. Ó ní yàrá tó máa ń kóúnjẹ sí. Ó ní yàrá fún àwọn ọmọ òkókó tó bá ṣẹ̀ bí. Ó ní yàrá fún òkété ẹgbẹ́ tó bá ti dàgbà, ọmọ tó bí tó ti dàgbà tóun náà ti tójú bọ́, ó ní yàrá fún. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹni tó bá dẹsà òkété rí tó bá ń gbọ́ wa ń bí, a máa sọ pé nǹkan tí mò ń sọ confam bó ṣe rí nìyẹn. Òkété ó ní yàrá, ó ní special room fún òun tó wá jẹ́ wọ́n ní yàrá fún lọ́kọláya tí wọ́n jọ ń gbé. Pé yàrá èmi àti ìyàwó mi lélẹ́yìí, wọ́n ní yàrá fọmọ òkókó tó ń bá ṣẹ̀ bí, wọ́n ní yàrá fókété tí wọ́n bí tó ti dàgbà tó ti gbàbúrò. Kò sẹ́ni tó kọ́ wọn bí wọ́n ṣe ń lò gbèsè ayé. Kò sẹ́ni kan tó ṣe wáàsí fún wọn bí wọ́n ṣe ń lò gbèsè ayé wọn náà nìyẹn. Bẹ́ẹ̀ ló fi kan gbogbo àwọn ẹranko kéékèèké yẹn náà tó máa ń gbé nulẹ̀. Ẹmọ ni ẹgbára àfẹ gbogbo àwọn ẹran ìgbẹ́ oríṣiríṣi yẹn, wọ́n ní bó ṣe ń lò gbèsè ayé wọn. Wọ́n ní ọ̀pọ̀ ẹ bá dẹ̀gbẹ́ dáadáa, ẹ rí àwọn èkúté yẹn, wọ́n máa ní lórúkọ tó máa ń pè wọ́n, ojú òpó. Ojú òpó mì pé ojú ọ̀nà wọn, wọ́n ní tẹ́ bá rí ojú òpó wọn, á mọ́ ni. Tẹ́ bá rójú èkó àwọn ẹmọ yẹn, tẹ́ bá ti rí èyí tó ti dẹ̀tí, ẹ ti máa mọ̀ pé wọn ò gbà bímọ. Bẹ́ẹ̀ bí tí wọ́n ń gbà á clean ni bí ojú ọ̀nà lóyìnbó. Ẹ wo olú tiwa, àwa èèyàn ta ní ọpọlọ, ta ní làákàyè, ta mọ̀gbà tẹ́bi ń pa wá, ta mọ̀gbà tó yẹ ká sùn, tá à ń ríran, tá à ń rorí, láìfò wọ̀ wá sùn ọ̀. Àwa ń lò gbèsè ayé bí olórí ibú. Ẹlòmíì ibi tó yí àgbẹ̀ sí ló ń jẹun. Ẹ lọ sáwọn Olúwa, ẹ lọ sí gbogbo àwọn ẹlòmíì ọmọ tájẹ bíbà yìí, àtàn tọ́lẹ̀tì ọwọ́ bíbà yìí tún wọn kọ́ fà. Ìgbésí ayé wa gan òye wa náà, sí ìgbésí ayé tá à ń lífù òye wa ni. Orí burúkú life, ìgbésí ayé òfò. Ẹ wá ń dẹ́rù bà wá, wọ́n dìpọ́tì ẹni, ọ̀lù ẹ̀wọ̀n ni wọ́n pe èmi Àkànbí ọlọ́ba. Ṣé àgbà tèmi ti ń jagun bọ̀ wá, àwọn tó mọ̀ mí wọn máa sọ̀tàn mi fún yín. Àwa ti wà ní street ọjọ́ ti pẹ́. Wọ́n nígbà tó ti bí Àkànbí ọlọ́ba lọ́mọ tí mo wo wájú, tí mo wẹ̀, tí mo rí pé kò sí kankan, mo ti bẹ̀rẹ̀ sí ní jagun. Ìyà jẹ mí, mo jìyà, èmi náà tún mo bá ìyà jà pé ìyà ò lè pa mí. Ọdún kan bẹ bẹ́ẹ̀tì kan jáde, wọ́n pe bẹ́ẹ̀tì yẹn ní 501. Àkànbí ọlọ́bọ ò ní mi ní ṣòkòtò tí mo lè lo bẹ́ẹ̀tì fún o. Bẹ́ẹ̀ mo lọ ra bẹ́ẹ̀tì 501 yẹn. Ìdílé mo pé àwọn pàdé mi, àwọn òbí wọn rà fún wọn. Èmi ọ̀dẹ̀ ní ṣòkòtò tó lè lo bẹ́ẹ̀tì, mo lè lọ ra bẹ́ẹ̀tì yẹn. Àti kékeré lèmi ti ṣiṣẹ́ owó. Àti kékeré ni mo ti mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ ràn mí lọ́wọ́ tí mo ti nira mi lọ́wọ́. Jagunjagun ni mí, tàbá rí mọ́kọ́. Èmi ò ń sẹ́ni tẹ́ dẹ́rù bà àbí tẹ́ mo halẹ̀ mọ́. Ẹ̀yin ní kẹ́kẹ́ jí ká ronú, ká lò gbésí ayé tọ́mọ ènìyàn ń gbé. Ẹ wò gbésí ayé tá à ń live. Sílé ayé là ń live yẹn, sáyé là ń jẹ yẹn. Àkókò òbísẹ̀ ó sọ̀sẹ̀ rádaràdà. Kákó mọ̀ wọ alẹ́ ayé gẹ, ó pè wá. Kọ́mọ́ sí ilẹ̀ adúláwọ̀ gan, ó pè wá ju gbésí ayé tá à ń live lọ. Rubbish life, ìgbésí ayé olóòórùn, ìgbésí ayé tí ò nítumọ̀. Àwa oppress ara wa, à ń sọ ilé ayé wa, à ń sọ dolúkú mùsùlùmọ́ra wa lọ́wọ́ nítorí ẹ̀sìn. Àwọn tó kọ́ àwọn bàbá wa lẹ́rú, tí wọ́n ra àwọn bàbá wa, tí wọ́n kọ́ ẹ̀yìn àwọn bàbá wa kan síra wọn láti kidnap ara wọn, tara wọn lẹ́rú fáwọn àràbù, fáwọn òyìnbó. Àwọn yẹn náà wọ́n tún wá gbé ẹ̀sìn wá bá wa. Àwa gbà lọ́wọ́ wọn, àwa fi ń sọ ilé ayé ara wa dolúkúmuṣu.
Tẹ bá wá sílùú òyìnbó, black òyìnbó ń bẹ. Ẹ bá dá Amẹ́ríkà, bẹ́ẹ̀ ní Canada, ẹ rí black Canada, black America, black London, wọ́n wà káàkiri, black Europe. Ẹ lọ Saudi, black Arab dà? Wọ́n pa gbogbo wọn ni. Àwọn yẹn náà wá gbé ẹ̀sìn orí burúkú wá fún yín. Ìwọ ọmọ Yorùbá tó jẹ́ ọ̀dọ́ bí irú wa yìí, tó sì kù nínú ẹ̀sìn yẹn, tó sì kù nínú ẹ̀sìn tó pè lẹ́sìn mùsùlùmí àbẹ́sìn Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì náà ló fẹ́ ṣe Christmas yìí o. Nàìjíríà nísìnyí, mọ̀lú adìẹ náà rà. Àwọn tó ní Christmas Germany yìí, wọ́n ní Christmas, àwọn náà ní ẹ̀sìn yẹn, àwọn náà ní religion yẹn, culture wọn ni. Kò sẹ́ni tó ra adìẹ nu wọn. Igi náà rà, igi Christmas, igi ni wọ́n rà, igi náà rà. Olórí ibú tẹ̀yìn, ẹ̀ ń ra mọ̀lúù kiri, ẹ̀ ń dòrùn lẹ̀, ẹ̀yin tẹ̀ ní tọ́lẹ̀tì tẹ́ fi yàgbẹ́, ẹ lọ jẹ adìrẹ tí ò gbó, ẹ mọ̀ yàgbẹ́ kiri àdúgbò, ẹ kò kọ́nẹ́rà wọ̀lú. Ẹ tẹ̀jẹ́ àṣẹ làákàyè, ẹ jí ká ronú. Ẹ wo mi tí fẹ́ sọ̀rọ̀, Ọlọ́run Elédùmarè bá wa ṣe. Mo kí yín, bàbá bàbá.
Ẹ ṣé bàbá wa.
Ó kí gbogbo ilé o.
Bàbá, mo kí yín o. Ẹ ṣé bàbá wa Àkànbí Ọlọ́ba. Ọpọlọ yóò ní jọba. Ẹ kúkú ní kú sórí iṣẹ́ gbarúmọlẹ̀ tẹ́ ń ṣe. Àwọn gbarúmọlẹ̀ á máa tì yín lẹ́yìn, ẹ̀ ní dààmú, ẹ̀ ní fọmọ ṣiṣẹ́. Mo kí gbogbo ilé, àbọ̀rọ̀ àbọ̀yè. Èmi ò ní nǹkan púpọ̀ tí mo fẹ́ sọ. Gbogbo nǹkan tí èmi fẹ́ sọ náà ni bàbá wa ti sọ yẹn. Ojoojúmọ́ jẹ́ ni wọ́n ń kígbe. Kò di dandan ká ṣẹ̀sìn, kò jẹ́ di dandan ká lọ ṣe ká máa kírun fún Allah ànábì, I don't know. Ẹ jẹ́ ká dúró sórí ibi tí a ti ń bọ̀. That's our root. Ìyá ọmọ Adé, ẹ jọ̀ọ́ ẹ bá wa mute mic wa. So ẹ jẹ́ ká padà sílé. Nǹkan tí wọ́n ń bá wa sọ bí báyìí nìyẹn. A pẹ́ anybody pé ẹ dandan dandan kó wá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ àbí kínní. Ẹ jẹ́ ká padà sílé. Bí wọ́n ṣe ń dà wá ríboríbo yẹn kò dáa tó, because the fact that pé a need láti ẹ̀sìn tí wọ́n lọ gbé wá láti ìlú kan tí kò ń ṣe titi wa. Àwọ̀ dúdú làwa ń lò, àwọ̀ pupa ni wọ́n ń lò, kò papọ̀. So ẹ jẹ́ ká padà sílé. The main reason for this program is not for them to like bóyá à ń fà yín padà yín pé kẹ́ wá máa ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe àbí nǹkan kan. We're opening your eyes, like this is awakening. Awakening ló ń ṣe ń bí báyìí. So gbogbo nǹkan tí bàbá wa ti sọ, ó dàbí ó máa dàbí nǹkan rírùn létí ẹ̀yin tí ẹ̀ tí jí ni. Àmọ́ ẹni tó bá ti jí, ó máa rí làákàyè nínú gbogbo nǹkan tí wọ́n ti sọ. So ẹ̀yin tí ó jẹ́ wípé ẹ ṣì wà nínú ẹ̀sìn àjòjì yìí, a bẹ̀ yín, a rọ̀ yín ní pé kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ tún rò. Wọ́n ní tó bá kọwájú sí yín kẹ́ ẹ ta, ó tó bí òwe ẹ̀yin bàbá mi àti ìyá mi tẹ́ wà ń bíbá. Wọ́n ní tó bá kẹ̀yìn sí yín kẹ́ ẹ ta, tó bá kẹ̀yìn nìkan, wọ́n ní kẹ́ ẹ térò ara yín pa. So èmi ò ní nǹkan púpọ̀ láti sọ. 26 likes la wà látàárọ̀ and we have 110 people here. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa share live yẹn. Joining the team is actually very important for this life. So orúkọ MS Baba ló wà lókè yẹn, at wà ń bẹ. Ẹ kọ tẹ at yẹn, ó máa sọ fún yín pé kẹ́ send the at me. One coin ló jẹ yín, one coin yẹn kò ń ṣe 100,000, kò ń ṣe 200,000, it's just one coin. So joining the team, ó máa jẹ́ kí àwọn èèyàn máa rí wa dáadáa, ó jẹ́ máa jẹ́ kí life yìí go viral, ó jẹ́ máa yẹ ká mọ̀ wípé ẹ jẹ́ ara wa. Bí nǹkan tí joining the team mean nìyẹn. So ẹ bá wa join team, kẹ́ jẹ́ rí dájú pé ẹ̀ ń power tap, ẹ̀ ń share sáwọn olólùfẹ́ yín nílé, àwọn ìyá àti bàbá yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, orí platform, any platform tẹ́ bá wà, bóyá TikTok group kan àbí Instagram àbí Telegram, ẹ ṣáà rí dájú pé ẹ̀ ń share live yẹn sí àwọn èèyàn. So èyí ó máa yẹ kí àwọn èèyàn wà aware nípa nǹkan tí à ń ṣe ń bí báyìí. So ẹ ṣé, mo dúpẹ́, àríjù bẹ́ẹ̀ yẹn lọ lẹ́nu mi. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ náà lè sọ̀rọ̀ o, ẹ lè gbóhùn sókè o, kẹ́ ẹ sọ̀rọ̀.
Àbọrú àbọyè gbogbo lé o.
Gbogbo àtọ̀yà wa.
Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi bí bàbá bàbá, mo kí yín. Àkànbí ọlọ́ba bàbá mi.
Ẹ ní tẹnugbó bí ọwọ̀.
Ẹ ṣe ìyá mi.
Aláṣà ṣe ìpín òkè yín. Àtẹ̀yìn màmá màmá tí mo morúkọ ms bàbá, mo kí yín, bàbá oníjó àtàwọn ọmọ mi. Ẹ ní sọmọnù láṣẹ Èdùmàrè. Àwọn ọmọ mi yẹn, they look beautiful. I love them. I love you. I love you all. Ẹ ṣé gan-an, iṣẹ́ irúnmọlẹ̀lẹ̀ ẹ ṣe kò ní sú yín. Gbogbo yín, ẹ ní fọmọ kí, ẹ ní fàyà kí, ẹ ní fọkọ kí, ẹ ní ṣiṣẹ́ ṣe. Gbogbo àwọn ẹni ibi ayé, àwọn ìka ènìyàn wọ̀nyí, wọn ò ní rí ẹnì kankan wa mú láṣẹ Èdùmàrè. Bàbá mi Àkànbí Ọlọ́ba, ó ti ṣe wáàsí, ó ti ṣe ìwàásù, ó ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, ó ti gbogbo nǹkan, ó ti gba gbogbo ẹnu wa sọ̀rọ̀. Akákọ̀kí wọn lẹ́yìn náà ni. Ẹ̀yin ọmọ aládé, ẹ padà sílé. Ó ṣe, ó ti gbogbo ẹnu wa sọ̀rọ̀. Ẹ padà sílé. Ilé làbọ̀ sinmi oko, àti rìn gbára, àti rìn gbòòrò. Ẹ jẹ́ ká padà sílé. Kò sẹ́ni tó ní kẹ́wàá bọ́gi, kẹ́wàá bọ̀pẹ̀, ṣùgbọ́n ẹ padà sílé. Àwọn arábí wọ̀nyí kò ń ṣe kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wa.
Mi ì rí kíní yẹn,
Ẹ̀ka ìnà àwọn àgbàlagbà ń sọ̀rọ̀ náà. Ta ni àáfàá tó gbé wọlé? Ẹ jẹ́ mute mic yín. Ẹni kọ́sítì náà.
Wọn à nífẹ̀ẹ́ wa. Ẹ má rò pé tí àwọn Àràbù àbí àwọn British tán bá mọ ọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè, wọn ò ní jẹ́ ká débẹ̀ o. Wọn à nífẹ̀ẹ́ àwa dúdú. Tán bá ti ń wo àwọ̀ wa yìí, wọ́n hate wa. Àfi tá a bá ń tanra wa. Àwọn èèyàn wa tó lọ Arab countries, gbogbo ẹ̀ náà ń sọ. Àwa tá a wà ń bí gan-an, tí ì bá ṣe pé bó ṣe rí, bó ṣe jẹ́ nílùú wa, kò sí nǹkan tó yẹ ká máa ṣe níbi tá a wà. Ìlú wa tí ò dáa ni. Tí ìlú wa bá dáa, ẹ rí i pé kò sí ẹni tó máa kù ní Amẹ́ríkà, ní gbẹ UK. Kí là ń ṣe ń bẹ̀? Ní around 1960s, 1970s, 1980s, tí àwọn ẹ̀gbọ́n wa bá wá síbí wá kàwé, wọ́n ń padà sílé ni. Wọ́n ń padà sílé wá ṣiṣẹ́ ni. Ṣe bí ìgbà tí ẹ̀sìn gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ tó di pé miracle money náà sọ pé ká máa lé kiri, táwọn èèyàn wa ò ṣiṣẹ́ mọ́, táwọn ẹ̀gbọ́n wa ò ṣiṣẹ́ mọ́, àwọn àti wa wọn ò ṣiṣẹ́ mọ́, tán ní ká máa gbàdúrà, ká máa ṣe wáàsí òfò. Ṣe bóun ló fà á tí gbogbo nǹkan táwọn bàbá wa fi sílẹ̀, tí gbogbo ẹ̀ bàjẹ́ tán, tó ń run, tó wá di pé à ń tọrọ kiri, táwa da láàrù nílùú onílùú, nílùú àjèjì? Ẹ̀sìn ló bá tiwa jẹ́. Ẹ̀sìn, kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn bí táwa. Kò sẹ́ni tó ń lọ church. Ó ti lé lọ́dún 2 tí mi lọ church. Kò sí nǹkan tó ń ṣe mí. Ẹ̀sìn wọ́n fi kó ẹ̀rù sí wa lọ́kàn ni. Ẹnikẹ́ni tó bá ti gbé ẹ̀sìn sórí, ẹ̀rù ó máa di ẹ̀rù sí lọ́kàn ni. Ìgbà tèmi náà ti ń lọ church, ẹlẹ́rù ẹni mo ń bẹ̀rù. Ṣùgbọ́n láti ìgbà tí mi ò ti lọ church mọ́, tí mo ti sinmi sílé mi, kò mọ̀ sẹ́rù mọ́. Tí bá ti sùn, mo sùn ni, ọkàn mi dẹ̀ balẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn. Àwọn èèyàn la create ẹ̀sìn. Àwọn kan wọ́n create ẹ̀sìn, wọ́n wá fi kó wa lẹ́rú, wọ́n fẹ́ wá fi kó wa lẹ́rú nílẹ̀ wa. Ẹ jẹ́ ká ronú wa gẹ́gẹ́ bí bàbá wa Àkànbí Ọlọ́ba ṣe ń sọ. Ẹ jẹ́ ká ronú wa. Kò sí nǹkan tó jẹ́ ẹ̀sìn bí kankan. Kò sí iná, kò sí paradíṣe kankan bí kankan. Irọ́ ni wọ́n ń pa fún wa. Àwọn òyìnbó tó wá gbé pé wá gbé Bíbélì fún wa, ṣé wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì ni? Wọ́n ń lọ. Àwọn Áfíríkà látún dèlú, látún pọ̀ yìí ṣọ́ọ̀ṣì tá ń gbàdúrà gbàkúdórógbó. Kò sílẹ̀ tó kàn wọ́n. Àwọn èèyàn ti ní Ìsìláàmù pàápàá, ṣé bí wọ́n ń ròyìn, ṣé báwọn èèyàn wa tó wà ní Arab country ń ròyìn bí wọ́n ṣe ń ṣẹ̀sìn wọn lọ́hùn. Kò sí ẹ̀sìn kankan. Ìṣẹ̀ṣe wọn níbẹ̀ náà wá gbé fún wa. Ìṣẹ̀ṣe wọn òun náà wá fẹ́ fi pa ìṣẹ̀ṣe tiwa rẹ́. Àṣà àti ìṣe ìlú wọn ni. Àwa náà láṣà àti ìṣe tiwa náà nílẹ̀ Yorùbá. Ẹ wò bí wọ́n ṣe bí àwọn Fúlàní náà ṣe fi Islam, bọ́n ṣe fi ba àṣà ìṣe ti àwọn Haúsá tán ṣe fi bà á jẹ́, tí wọ́n pa gbogbo wọn, tán pa gbogbo Haúsá, tán jọba lé wọn lórí. Nǹkan tí wọ́n fẹ́ wá ṣe fún wa nìyẹn o. Torí ká ẹ mọ̀ rò pé bóyá wọ́n hate Islam, wọ́n hate ta, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n fẹ́ wá gbalẹ̀ wa ni. Kò ń ṣe ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, ẹ̀sìn náà sì fẹ́ lò. Wọ́n tí ọmọ ìyá wọn nínú ẹ̀sìn, wàhálà bá dé tán, ẹ rí i pé wọn ò ní sọ pé ọmọ ìyá wọn nínú ẹ̀sìn nìyí o.
Ó ti bá báyìí, ká pawọ́pọ̀, ká túnlẹ̀ wa ṣe. Wọ́n ní humanity first, ìjọ́mọ̀ ènìyàn òní kókó. Báwọn bàbá wa ṣe ṣe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Humanity náà fi kún tó fi ń rọrùn díẹ̀díẹ̀, ṣùgbọ́n nígbà tó wáyá, ẹ̀yin ẹ̀ wò ó, Ìsìláàmù yẹn gan ti pín yẹ́lẹyẹ̀lẹ, wọn gbọ́ra wọn yé. Bẹ́ẹ̀ náà ní ṣọ́ọ̀ṣì Kìrìsìtẹ́nì, ọmọ Deeper Life kò lè fẹ́ ọmọ Christian faith, ọmọ Redeem kò lè fẹ́ ọmọ Celestial. Jọ̀ọ́, ṣé Ọlọ́run náà sì yẹn? Ọmọ bàbá wa gangan náà ni Ọlọ́run tán, náà ní Ọlọ́run jù, náà mọ Ọlọ́run sì náà ní ìfẹ́. Ó ní rí babaláwo kò ní kọ́ ọmọ ọmọ fẹ́ Kìrìsìtẹ́nì, ó ní rí babaláwo kò ní kọ́ ọmọ ọmọ fẹ́ Ìsìláàmù ní mùsùlùmí láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe àwọn Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí, wọn lè ẹ́fà gbà kí ọmọ wọn kó lọ fẹ́ ọmọ babaláwo. Ẹ rí i pé àwọn baba wa náà ní ìfẹ́ jù. Èmi báyìí, mi ò ṣe babaláwo, mi ò ṣe olórìṣà, ṣùgbọ́n mo mọ táìmù yẹn, mo mọ àkókò yẹn. Ẹnìkan ò lè pìtàn 1970s fún mi. Ẹ dákun, àwọn bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ lórí tó yẹ pé wọ́n ń fi iṣẹ́ wọn lẹ̀ tán, fọ̀nà wọn láyà gbogbo kan wọn lẹ̀, tí wọ́n wá ń jòkó síbi tí wọ́n ń sọ̀rọ̀ lójú tán rojọ́ yìí, kò ń ṣe fún ti ara wọn, ebi ò pa wọ́n o. Olúkálùkù náà wọn náà níṣẹ́ tó tóṣẹ́ lọ́wọ́. Majority of them ga America, ìlú òyìnbó náà wà, ebi ò pa wọ́n. Kò sẹ́nì kankan tó lè wà ní outside, tó wà ní abroad tí ebi ń pa. Kẹ́ ẹ mọ̀ yẹn, gbogbo eléyìí tí wọ́n ń ṣe bí wọ̀nyí, wọ́n ń ṣe torí ẹ̀yin tẹ́ wà ńlé. Wọ́n Ọlọ́run ti ṣe, wọ́n ti kúrò nílé already. Tí wọ́n bá fẹ́ wálé mọ́, wọ́n lè jòkó pa síbì, kọ́mọ̀ lọ́lé mọ́. Ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ràn ilẹ̀ bàbá wọn, wọn ò fẹ́ kí ìran wọn kó parun. Òun ni wọ́n ṣe fi ilé àti ọ̀nà wọn sílẹ̀ náà, fi gbogbo iṣẹ́ wọn sílẹ̀, tí wọ́n jòkó, tí wọ́n ẹ̀ láìtì ẹ̀yin tẹ́ ẹ wà nílé, torí ẹ̀yin gangan lẹ́ni ìṣòro yẹn jù, tí wọ́n fi síbi kó lómi ọbẹ̀. Àwa ti gbọ́n tiwa torí a ti jáde, a ti rí bó a ti mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wà nílé, ẹ rò pé bóyá ìgbà tá a ti wà nírìn àjò pé ẹni ká máa bọ̀ nílé náà, káwa náà ká máa bọ̀ nílé, kò rí bẹ́ẹ̀. Tílé bá dára, padà wálé. Ní tí mo fẹ́ kó yé yín nìyẹn. Ẹ jẹ́ á ronú wa, ẹ jẹ́ á ronú wa, ká dẹ́kun àti máa kú sí ṣọ́ọ̀ṣì, ká dẹ́kun àti lọ máa forí gbálẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run òróró, Ọlọ́run tí àwọn baba ńlá wa fi hàn wá kò rorò rárá, kò pèsè iná kankan sílẹ̀ fún wa, kò wọ́n ever sọ fún wa pé à ń lọ inú iná kankan, wọ́n preach iná fún wa. Àwọn ẹ̀sìn méjèèjì náà gbé iná wá. Iná ò kì í ṣe ti àwọn ọmọ aládé, ọmọ aládé ni wá. Orí adé yìí sùn ta o. Ẹ má jẹ́ ká forí adé gbolẹ̀. Ẹ dákun, abẹ yín ni, arọ̀ yín ni. Ẹ jẹ́ ká ronú wa. Kò ń sọ̀rọ̀ ọjà, ẹ kàn jẹ́ ká ronú ni. Ẹ jẹ́ ká ronú lẹ́yìn, ẹ jẹ́ ká think outside that two books, Quran and Bible. Ká ro ọpọlọ wa, ká yí ọpọlọ wa pé báwo ló ṣe rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n ń sọ bí, gbogbo ẹ̀ ló ní, ó ní evidence. Ẹ kà á, ẹ má fi ṣe ìjà. Ẹ̀yin náà ẹ jòkó, ká ẹ gbé àwọn ìwé yẹn, ká ẹ yẹ̀ ẹ́ wò. Tá bá ti ń sọ níbi, ẹ kọ sílẹ̀, ẹ délé, ká ẹ yẹ̀ ẹ́ wò, ẹ ronú sí i. Ẹ má sọ pé àfáà mi sọ pé mọ́, ẹ má dúró lé pé my pastor say again. Ẹ jẹ́ ká yẹ̀ ẹ́ wò ni, ká wá wo nǹkan tó wà ń bẹ̀ gangan gan. Torí tẹ́lẹ̀ ẹlòmíì ò tiẹ̀ ka Kùránì yẹn, ẹlòmíì gan òun ka Báìbù, kó ṣáà lọ ṣọ́ọ̀ṣì kó gbọ́ nǹkan tán sọ ni. Ṣùgbọ́n ẹ̀yin ẹ jòkó, Ọlọ́run dẹ̀ ti wá ṣe báyìí, olúkálùkù ti ní fóònù, gbogbo ẹ̀ ló wà lórí, ẹ download ẹ̀ lórí fóònù, lórí Google, gbogbo ẹ̀ lẹ máa rí. Kẹ́ ẹ wá wò, ṣé Ọlọ́run mi tó dá mi, tó dá mi, tó dá mi, ṣé ó lè rò èrò irú èrò fún mi? Làákàyè la nílò. Ọlọ́run ò ní kúrú làákàyè wa. Ẹ dákun, ẹ já ronú wa, ẹ já padà sílé wa. Wọ́n ní tí èèyàn bá mọbi tó ń lọ, á mọbi tó ti ń bọ̀. Tí a bá yọ ẹ̀sìn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wà yẹn, ẹ rí wípé Nàìjíríà máa dára. Ẹ̀sìn yẹn ló ba Nàìjíríà jẹ́. Ẹ̀wò olùtàn tí ń ṣẹ̀sìn, ọkàn wọn balẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn tá a gbé sórí òun ló ba Nàìjíríà jẹ́ débi tó bà á jẹ́ dé. Láyé ìgbà kan, tó bá yan olórí, tó bá yan president, wọn à ní fi ẹ̀sìn, wọn à ní sọ pé ẹ̀sìn ẹ̀yà ni wọ́n ń lò ń gbà yẹn.
Wọ́n ní Yorùbá ló kàn, wọ́n lè mú Yorùbá kan, kan mú Haúsá kan, kó bá tún yá kan tún mú Ìgbò kan, tún mú Haúsá. Ṣùgbọ́n gbà tó yá, wọ́n ti ẹ̀sìn bọ̀, ó wá di pé Mùsùlùmí ẹ̀ Kìrìsìtẹ́nì. Ẹ wò bó ṣe wá dà. Ẹ jẹ́ ká ronú wà. Kò síbi tí ẹ̀sìn máa gbé wa dé, ibi ìparun ni. Wọ́n fẹ́ gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́, ká wá di ẹrú nílẹ̀ wa. Kò ní Ọlọ́run dẹ̀ ní gbà fún wọn. Ó jẹ́ ní tí mo àfikún tí mo fẹ́ fi kún. Ọlọ́run á bá wa ṣe o. Ẹ̀yin bàbá mi, ẹ̀tì ẹ̀yìn ya kò mọ̀ ní rẹ̀ yìí o.
Ẹ ṣé gan o, ọmọ adé, ẹ ṣé gan ìyá wa.
Àkànbí ọlọ́ba, wọ́n ní bínú ṣe rí lobì yàn. Mo ti Mo ti tag
Bẹ́ẹ̀ni. Ms ẹ gbé power tap yẹn kó mẹ́.
Mo ti tag yín sórí Facebook pé ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ẹ sọ̀rọ̀ nípa bọ̀bọ̀ tó wà lẹ́yìn yìí, pàdí mi, bọ̀bọ̀ mi gidi, bọ̀bọ̀ mi. Gbà tó ti play ball ní last year ni mo ti fọ́ fún bọ̀bọ̀ yẹn, Lukman. Ọkọ mi gan mọ̀ pé pàdí mi gidi ni. Mo ti fẹ́ kẹ́ bá mi sọ fún wọn pé ẹni tó ti rí ògùn ẹ̀ mọ́lẹ̀ nílé kéwú, ọmọ yìí, ọmọ 26 years ni. Ẹ wo nǹkan tó gbà. Ṣé tó wáyé pé ó ti lọ lo 15 years nílé kéwú, ṣó lè débi tó délé ní? Bàbá mi Àkànbí ọlọ́ba, mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ gidi, kẹ́ post ẹ̀ sórí Facebook lórí bọ̀bọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ń torọ lọ́hùn. Mo ti tag yín gan lórí Facebook, sórí page ẹ̀, sórí picture ẹ̀. Ẹ jọ̀ọ́.
Àtàárọ̀ lèmi náà ti ń rí.
Ah bàbá, mo rí bọ̀bọ̀, inú mi ń dùn, inú mi ń dùn. Ọmọ 26 years.
It's very amazing.
Ṣé tó bá jẹ́ pé ayé ẹ̀ ó 10 years.
Ìyá mi, sí Nàìjíríà ló bí sí ni? Because mi ì sọ pé Nàìjíríà.
No, UK no bí sí o. No, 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 UK no bí sí ló ti dàgbà. UK mi ìbá no bí sí.
Kò sí bí ó ṣe ní jẹyàn. Àwọn ìyá wa kan wá ń bẹ ní UK, àwọn brother wa kan wà ní UK táwọn náà bímọ sí UK yẹn, tó káwọn ọmọ wọn lọ lé kéwú. Ó ní wèrè kan, ìyá kan wọ́n pè ní Umu àbí kí wọ́n pè lórí gbọ́ wa rẹ̀.
Ìyá onídìí gèlè.
UK yẹn náà lòun náà wà. Gbogbo àwọn ọmọ tiẹ̀, ilé kéwú ló kó wọn lọ. Ẹni tó wà ní UK, ìyá jẹ́, ó kúrò ní Nàìjíríà, ó gba UK lọ, bóyá family house ló tà tó fi owó wọ UK. Ó wá dé UK, ó rí pé àwọn UK tó bá ẹ̀wọ̀n ọ̀lọ́ ilé kéwú, wọn ọ̀lọ́ mọ́sálásí, wọn ọ̀lọ́ ṣọ́ọ̀ṣì. Ìwọ wá bímọ, àwọn tó jọ kó burúkú yín kúrò Nàìjíríà tí tìlú yín ọjọ́ nílá ẹ kóra yín lọ UK.
Pé ah, ìfẹ́ inú mi dùn pé Ọlọ́run jẹ́ kó rí mi pé kí n tó bẹ̀rẹ̀ sí ní tọ́ ọmọ.
Méjì ò lè máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà mo fi mute. So bọ̀bọ̀ Lukman Ayọ̀ọ́lá, Ayọ̀ọ́lá lorúkọ ẹ̀, Lukman Ayọ̀ọ́lá. Bọ̀bọ̀ yìí, àwọn òbí tó bí lọ́mọ, àwọn ní kẹjí ká súre fún. Kò ń ṣe òun gangan torí ayé tòun ti da bí àwọn òbí ẹ̀ tó tọ́ sọ́nà, tó mọ̀, tó mọ rírì ọmọ, tó wá ọjọ́ ọ̀la rere fún àwọn ọmọ, tó wá ọjọ́ ọ̀la rere fọ́mọ wọn, àwọn ní kẹjí ká súre fún. Torí bọ̀bọ̀ yìí kò lè gbéra rẹ̀ débi tó dé yìí fúnra rẹ̀ láì jẹ́ pé àwọn ìyá àwọn bàbá wa ní awo onígbàwo onígbọ̀wọ́, táwo ò bá gbáwo onígbọ̀wọ́, àwọ̀ àti àwọ̀ aya pẹrẹgẹdẹ. Àwọn òbí ẹ̀, àwọn náà gbé débi tó dé yìí. Òun sòun ló gbéra rẹ̀ débẹ̀. Torí gbà tí bọ̀bọ̀ yìí tó wọ́n rí i pé ó fẹ́ play ball, táwọn òbí ẹ̀ bá sọ pé ilé kéwú làwọn fẹ́ kó lọ ńkọ́, kí lẹ fẹ́ kó ṣe sí? Àwọn òbí ẹ̀ ní kí gbogbo abiyamọ tó fẹ́ jèrè ọmọ ní sẹ́ńtúrì tá a wà yìí, àwọn òbí bọ̀bọ̀ Lukman Ayọ̀ọ́lá yìí, òun ni ká súre fún, kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tí ọmọ ń tara wa jáde. Báwo la ṣe fẹ́ tó àwọn ọmọ wa tó máa fi jẹ́yàn? Irú bọ̀bọ̀ Lukman yìí tó yẹ pé 15 years ló bá lọ lòlú ekéwú àbí tó lọ fún Bible study, tó lè jẹ́ ohun tó jẹ́ lẹ́nu yìí. Kò ń sòun nìkan o, àwọn Israel Adesanya náà wà, àwọn Kamaru Usman náà wà, àwọn Anthony Joshua náà wà, ká tó wá sọ àwọn tí wọ́n bí sí Nàìjíríà tí wọ́n dẹ̀ jẹ́ ọmọ ológo káàkiri àgbáláyé. Báwo lọmọ tẹ̀yìn náà sì máa jọ́ ọmọ ológo? Báwo lọmọ tèmi náà sì máa jọ́ ológo? Ẹ jí ká tọ́ àwọn ọmọ wa sọ́nà. Gbogbo wa la ní ojú ta fi ń ríran, gbogbo wa la ní ọpọlọ ta fi ń rorí. Sẹ́ńtúrì ta wà yìí, a ti ní opportunity láti fi ronú pìwàdà. Bọ̀bọ́ yìí, Lukman Ayọ̀ọ́lá, ò ní paṣẹ ọ̀dẹ̀ ní sí bọ́ọ̀lù gbá. Àwọn òbí tó tó ẹ sọ́nà débi tó dé yìí, wọn ò ní kú lójijì lágbára Ọlọ́run.
Wàá jèrè wọn, àwọn ní àtún jèrè rẹ jù báyìí lọ. Wàá gbé wọn débi tí wọn expect, wọn ò dẹ̀ ní kọ̀bànújẹ́ lára látara rẹ. Ológo ní ẹ ní sẹ́ńtúrì táwa wà yìí. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run ọba Elédùmarè pé ayọ̀ ìdùnnú ẹ ó sojú Àkànbí ọlọ́ba. Kì í ṣe pé bóyá mo kò sí bóyá pé mo ti kú ni wọ́n wá sọ pé à Lukman kan kìíní kan. Tẹ́ bá rí orúkọ ẹrú náà fún o, Lukman orúkọ Saudi ni o. Tá a dẹ̀ ráwọn ọmọ Saudi tí wọ́n ń jẹ́ orúkọ yẹn. Bẹ́ẹ̀ ayọ̀ ọlá tí wọ́n fún ẹ, táwọn òbí rẹ̀ fún ẹ, la fi mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ, ò ní pasán. Àwọn òbí rẹ̀ náà wọn ò ní kú lójijì. Àrùn tí ò gbógun ò ní ṣe wọ́n bíi kòrónà. Wọ́n á gbó, wọ́n á tọ́, wọ́n á fòrìgì jobì, ìké ò ní ṣe wọ́n. Gbogbo ọmọ Nàìjíríà ló ń ṣí ẹ̀ bọ̀bọ̀ yìí kiri lórí pláfọ́ọ̀mù wọn. Báwo lọmọ tí náà sì fẹ́ jẹyàn? Báwo lọmọ tí náà sì fẹ́ rílé ayé lò? Láfi sọ fún yín pé ẹ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú, ẹ kó wọn kúrò ní Bible study, ẹ fi àwọn ọmọ yín mọ̀nà tó máa sọ wọ́n dolórí ilé ayé. Ẹ kó àwọn ọmọ yín síbi sport, ẹ kó wọn síbi iṣẹ́ gbàlódé, ẹ jí káwọn ọmọ yín jẹyàn. Tẹnitẹni tàkísà ń tàtọ, gbogbo ọmọ Yorùbá all over the world, we are the same, we are one. Torí ìfẹ́ làwọn bàbá wa tí wọ́n tẹ̀lé Yorùbá dúró, ìfẹ́ náà fi kólẹ̀ Yorùbá jọ. Ọmọ ẹbí, ọmọ ará, ọmọ bàkan, wọ́n kó gbogbo wa jọ, gbogbo aládì Yorùbá lẹ́nìí. Ẹ̀sìn dé, ẹ̀sìn divide wa. Ó ní mùsùlùmí ọ̀bọ̀lọ̀ bẹ́lẹ́gùn ṣe, mùsùlùmí ọ̀bọ̀lọ̀ bá Kìrìsìtẹ́nì ṣe. Wọ́n divide gbogbo wa, wọ́n sọ ilé ayé wa dolúkúmuṣu. Sígbèsè ayé là ń lò yẹn. Way forward òun ni pé ẹ kó gba ọmọ yín kúrò nílé kéwú, ẹ kó wọn sí sport. Ọmọ tó bá like láti ṣe sport, ẹ wo nǹkan tó like láti ṣe láti kékeré, ẹ fọ̀nà tó dáa mọ̀ wọ́n, so that inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Ẹ jí káwọn ọmọ yín tara yín jẹ́yẹn, ẹ jí kán tara yín kán gbórúkọ ìdílé yín ga. Gbogbo àwa tá a jáde lẹ́ni tá à ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa táwọn òbí wa bá fi wá mọ̀nà tó yẹ kán fi wá mọ̀ ni. Kò ń ṣe pé lórí pé à ń sọ̀rọ̀ nípa Ìsìláàmù ló máa ti mọ̀ wá. Orí ẹ̀bùn tí Ọlọ́run ọba Elédùmarè fún wa látìgbà tó ti ṣẹ̀dá wa sílé ayé, ọ̀nà ọbẹ̀ ló yẹ kán ti mọ̀ wá. Bẹ̀ǹgbà tí bẹ́ẹ̀ yẹn ò work, táwọn òbí wa wọn ò tọ́ wa tó yẹ kí wọ́n tọ́ wa sí. Ọlọ́run ọba Elédùmarè dẹ̀ sọ pé òun fẹ́ kí wọ́n mú àwọn ẹni yìí all over the world. Ọ̀nì ara lọ́lọ́run tún gbé jáde yìí pé wọ́n bọ̀ lọ́mọ wa náà ní sí wọn mọ̀ wá ni. Ẹ̀yin òbí tẹ bí Lukman Ayọ̀ọ́lá, ẹ máa jèrè ọmọ yìí o, ọmọ yìí ò dẹ̀ ní ṣẹ́kú mọ́ yín lọ́wọ́. Àrùn tí ò gbóògùn kò ní ṣe Lukman. Lukman, Ọlọ́run á wú ẹ, Ọlọ́run á da ẹ sí. Òkìkí rẹ̀ á kàn ju ti Ronaldo lọ, á kàn ju ti Pogba lọ, á kàn káàkiri all over the world. Òkìkí rẹ̀ á kàn ju òkìkí Jésù àti Muhammadu ado ọmọ ọdún 6 lọ. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó láyé, lágbára àkúnlá bẹ́ẹ̀, lágbára àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí alágogo dẹ, wàá rí bá ti ṣe o, wàá rọ́nà gbégbà. Gbogbo òbí tó bá fẹ́ jèrè ọmọ, good example ló yẹ kí Ayọ̀délé Lukman kó jẹ́ fún yín. Ẹ tọ́ àwọn ọmọ yín sọ́nà. Ìgbọràn ó dẹ̀ sàn ju ẹbọ rúrú lọ. Òbí tí ò bá tọ́ ọmọ ẹ̀ á tọrọ jẹ o. Òbí tí ò bá tọ́ ọmọ ẹ̀, wọ́n á gbé lọ sórí kọ́kọ́rọ́ alátẹ, wọ́n á donate owó fún un. Bẹ́ẹ̀ tó bá tọ́jú ọmọ rẹ, kò sẹ́ni tó máa tọrọ owó fún ẹ o. Ọmọ ẹ gan á kọjú òṣùwọ̀n láti tọ́jú ẹ. Tọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísinmi. Ọmọ tá ò bá tọ́ agbéléta kọ́tà. Ẹ wo lẹ́ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ilé táwọn bàbá wa fi kalẹ̀ fún wa, ẹlòmíì ti ta, wọ́n ti fi kọ́lé epo. Ẹlòmíì ti ta family house, wọ́n fi kọ́ mosque. Ẹlòmíì ta family house, wọ́n fi kọ́ church. Sírú ọmọ tí wọ́n fẹ́ jẹ́ nìyẹn, ọmọ akótilétà. Ẹ jí ká ronú, ẹ jí ká fi ọ̀nà tó yẹ, tó tọ́, tó máa sàwọn ọmọ wa dólóríire, ẹ jí ká fi mọ̀ wọ́n. So ẹni tó bá ti fẹ́ gbóhùn sókè lórí ọ̀rọ̀ Lukman Ayọ̀ọ́lá, ẹ lè gbóhùn sókè. Mo ṣe bí àáfàá kan wà níbi tẹ́lẹ̀ ní o ti bọ́lẹ̀.
Ṣé rí bàbá mi, ṣé nígbà tí mo wo fídíò yẹn, nígbà tá ń present bọ̀bọ̀ yìí, orí mi ń wú ni. Tó dẹ̀ tó wá múra pẹ̀lú agbádá ẹ̀, orí mi ń wú ni. Mo kó jẹ́. Ẹ wo gbogbo ìwúre tẹ́ ẹ ṣe fún, ó máa rí bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo abiyamọ ayé, abiyamọ ọ̀run, Gbogbo wọn ni wọ́n wúre fún Lukumani Adémọ́lá. Kò tí ì débi tó ń lọ, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Orúkọ Yorùbá tó dẹ̀ tó ń gbé lárugẹ yẹn kò ní jábọ́ láṣẹ Èdùmàrè. Ibi rere tí Ọlọ́run fẹ́ mú dé láyé, ó máa débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ìkọ́ ìkọ́ bálá, ìkọ́ ayé ò ní kọ lẹ́sẹ̀ o. Bí mo dẹ̀ ṣe fẹ́ kó rí fún mi bẹ́ẹ̀, kó rí fún mi, kó rí fún àwọn ọmọ mi bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Àwọn òbí ẹ wọ́n á jèrè ẹ o. Àwọn òbí ẹ wọ́n á rí ẹ báyìí, inú wọn ń dùn, wọn à ní rí ẹ lárí sọkún o. Lukumani Adémọ́lá, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Now a máa lọ sí orí ọ̀rọ̀ Jamiu àmì Ọlọ́run, torí àṣegbọ́jẹ̀ níyìn olóyè ní mí lókè ògùn. Lórí ọ̀rọ̀ eégún ìdílé wọn tó sọ, mo ti ń ṣègbésẹ̀ lórí ẹ̀ látàárọ̀. Àtàárọ̀ tílẹ̀ ti mọ́ ni mo ti ń ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ Jamiu àmì Ọlọ́run. So eégún ìdílé yín Jamiu àmì Ọlọ́run, mo sì ń ṣèwádìí ńbẹ̀ o. So mo ń bọ̀, ẹni kọ́kọ́ gbé píṣọ̀ ẹ̀ jáde náà. Torí tí gbogbo yín bá ti sọra yín di ẹrú Sáúdí, tẹ́lẹ̀ ń ba àwọn nǹkan àlùmọ́nì wa jẹ́. Ẹ jẹ́ kọ́kọ́ wo píṣọ̀ rẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa share. Àwọn 41 ló sì share, ẹ jọ̀ọ́.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Mo ń bọ̀ o.
Ẹ bá wa share, ẹ bá wa share, power tap and share, please.
Jamiu àmì Ọlọ́run leléyìí. So ìwọ tó bá mọ, ẹ bá wa táàgì ẹ sórí píṣọ̀ yìí kó wá gbẹnu sí máìkì ń bíbà yìí. Eégún ìdílé yín tó ń sọ̀rọ̀ lórí ẹ̀já kọ́kọ́ play ọ̀rọ̀ tó sọ lórí ọ̀rọ̀ eégún ìdílé wọn. Ẹ lè sọ pé torí pé yìí ti di ẹrú Sáúdí, ẹ ti di ẹrú, kẹ máa bà dúkìá àwọn bàbá wa jẹ́. Eégún tẹ lọ tẹ fẹ́ bàjẹ́ nídìílé yín, àbí tẹ ti lọ tà, àbí tẹ ti gbé sọdù. Jamiu àmì Ọlọ́run, eégún yìí ó ní ipa tó ń kó nínú ìlú. Eégún alágbára ni tó yẹ pé gbogbo wàhálà báwọn Fúlàní ti hàn wá lè mọ̀ yìí, àwọn eégún tá lè pè ránṣẹ́ ni tí wọ́n lọ bá wa dìfẹ́ǹdì ilẹ̀ bàbá wa láì kóbọn dání, láì kókùmọ̀ dání. Torí pé wọ́n wá ti di mùsùlùmí, ọsọ gbogbo ó ti di ẹrú Sáúdí, ọwọ́ àṣọ gbogbo òdílé yín di ẹrú. Ẹtú eégún yìí tẹ́ ẹ̀ bá gbé làá fi máa ń sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Níbí báyìí mo sọ fẹ́ nìkan tó lóun sun Quran, mo ní ẹ lẹ́tọ̀ ẹ̀ ní láti máa sun Quran. Tẹ́ ẹ bá ṣe ẹrú àlámọ́, ẹ gbé Quran yìí. Ẹ gbé Quran yìí, ẹ lọ gbé fún wọn ní mosque àdúgbò yìí. Ẹ nídìí láti fi jóná àbí láti sun láti jónú. Jamiu àmì Ọlọ́run, torí pé wọ́n ti di mùsùlùmí, tabadẹ béèrè lọ́wọ́ rẹ̀ ní ìsìnkú kan dárúkọ àfáà tó kọ ẹ ní kéwú. Jamiu àmì Ọlọ́run, ó lè dárúkọ àfáà tó kọ ẹ ní kéwú. Kéwú èdè arábìkì tó ń sọ lẹ́nìí, wọ́n pèsè ọlọ́pọlọ ní o, agbára náà fi pèsè ọlọ́pọlọ o, ò lọlé kéwú rí o. Jamiu àmì Ọlọ́run, tó bá ń gbọ́ mi, jáde kó wá sọ àfáà tó kọ ẹ ní kéwú. Bẹ́ẹ̀kù dílé yín, gbogbo agbára tí wọ́n lò tó fi ń jáwé já egbò fún wọn ní Lagos State lẹ́ni yìí, ìdílé yín ló ti gégùn gbogbo nǹkan yẹn o. Kèsè inú Kùránì ló ti ń ṣe ìṣẹ̀ṣe, ló ti ń ṣògùn fáwọn èèyàn o. Agbára ìṣẹ̀ṣe lẹ̀ ń lò. Jamiu àmì Ọlọ́run, kéwú tó níwọ̀ mùsùlùmí tó níwọ̀ dì lónìí yìí, níbi tó bá ti kéwú, ọ̀dọ̀ àfáà tó ti kéwú, jáde kó wá sọ. Gbogbo ara mọ ohun tí wọ́n pè ní egun núgò, wọ́n máa ń pè nǹkan yẹn sínú gò ni. Wọ́n pe ìmọ̀ àlìkùránì, ìmọ̀ arábìkì, wọ́n pè sí Jamiu àmì Ọlọ́run tẹ́ wo yìí, wọ́n pè sí lọ́pọlọ ni, kò lọ ilé kéwú rí.
Ẹni táwa mọ̀ dáadáa ni, àjọ gbé àdúgbò ni Jamiu Àmì Ọlọ́run, àwa mú ẹ dáadáa, àjọ gbé àdúgbò tí wọ́n ń pè ní Pàkan yìí nílùú Ṣakí ni, àjọ máa ń play tennis ni. O ò kéwú, o ò lọlé kéwú rí, o ò gbalé kéwú kọjá rí. Gbogbo ìmọ̀ àlìkùránì tó ń lò lẹ́nìí, wọ́n pèsè ọlọ́pọlọ ni, eégún núgò ni. Gbogbo eégún tó wá ṣèrànlọ́wọ́ fún ẹ tó fi débi tó dé, ìwọ náà sọ bí eégún yẹn ṣe fẹ́ràn rẹ tó, ẹ wá lọ gbé eégún yẹn dànù. Àkànbí ọlọ́ba ti ṣèwádìí gan o, àsìgbọ́jẹ̀dí yìí gbogbo òkè ògùn mo ti ṣèwádìí gan, bẹ́ẹ̀ ẹ jẹ́ akọ́ play ohun tó sọ náà. Bó ni fídíò yẹn gan wà báyìí? Ẹ dẹ̀ ń ba nǹkan jẹ́. Ah, enough is enough, kò lè wọ́ọ̀kì mọ́. Èyí tí orúlẹ̀ Yorùbá bá múnú yín, kó filẹ̀ Yorùbá lẹ̀ fún wa náà. Ìlú ẹlẹ́bọ nílẹ̀ wa, ilẹ̀ ẹlẹ́bọ ni. Nǹkan táwọn bàbá wa fi defend ilẹ̀ Yorùbá dè níní, ẹ̀ẹ̀kan lè má bàá jẹ́.
Gidi wà nílé wa, wọ́n ń pè é gùn ilé wa ń súyẹ̀wò. Ṣé wàlá ilé lẹ́kùn ni wọ́n ti bí mi o? Ìyá mi ò ṣẹ́kùn, bàbá mi ò ṣe o, àwa bá sìlámù ń bẹ o. Ṣùgbọ́n mo sì gbọ́njú bá eégún dá, eégún lé wa fẹ́ràn mi gángbà tí máa ń jáde o.
Ṣé ń gbọ́?
Èmi ọ̀mẹ́ni tí gbé tó wà nú ẹ o. Ṣùgbọ́n wàláì èmi lẹ́gùn wọn bá kọ̀ pé jáwé wọ́n wọn èmi ọ̀mẹ́ni tó wà bẹ́ẹ̀ kọ́ èmi ni wàláì bàbá eléyìí sojú èmi ni o. Ẹni tí ó pa parọ́ mọ́ ẹni Ọlọ́run. Eégún tó bá jáde wọ́n gbé ìkòkò fún, tó bá fẹ́ wọlé yóò fọ́ ìkòkò. Oṣù mẹ́ta mẹ́ta wọ́n máa Ọlọ́run ló mọ ohun tó máa pa fún wọ́n pa kankan fún. Àbọ̀ ọlọ́kọ́ ọjọ́ tí wọ́n bá pa kí ní ìfẹ́ eégún wa, eégún wọn níjọ́ náà tọ́jẹ́ lé wa Family house mi.
Ṣé ń gbọ́ mú àlè?
Ahayakumullah.
Ṣé o yà sàrà tí wọn bá pa kí ní òfin wàláì ní òru, ẹ̀kú eégún kò sí èèyàn bẹ́ẹ̀, ẹ̀kú eégún yóò sì kú ònú omi tán gbé sí, yóò sì wá pásíjì inú ilé báyìí, yóò sì dúró fún rẹ̀, yóò máa wá mí. Èèyàn kan wàláì, èèyàn kan kò sí bẹ́ẹ̀. Tílẹ̀ bá ti wá mọ́, àwọn tí ń satọ́kùn ẹ̀ wọ́n wá sáré lọ rẹ̀ ẹran. Ṣé tó bá wá pa ẹran òun sí aṣọ lásán, aṣọ yẹn ó kàn wálẹ̀ fúnra rẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí.
Allah.
Agbára ayé nìyẹn o.
Àwọn wèrè tó ń ṣe Allah, ayé wọn ti bàjẹ́.
Tẹ́ gbọ́ ohun tó sọ o.
Gidi wà nílé wa, wọ́n ń pè é gùn ilé wa ń súyẹ̀wò.
Ẹ wá gbọ́, èmi ti tójú bọlé, mo ti sọ̀rọ̀ mi di núrù.
Dáa fún ṣó lè dáa fún ọmọkùnrin báyìí? Ṣó dẹ̀ lè dáa fún báyìí láyé?
Ẹ mọ gbọ́, èmi ti sọ̀rọ̀ mi di núrù, mo ti sọ̀rọ̀ mi di ẹran núrù àtójúbọlé. Èmi ti wọ̀lú tó ti bí Jamiu, Jamiu àmì Ọlọ́run yìí, mo ti wọ̀lú ẹ̀ lọ. Ẹ máa gbọ́ ohun táwọn sísítà rẹ̀ ń sọ.
Ẹ rí eégún ibi òòṣà ilé bàbá ìyá ìyá mi ni eégún tó máa ń jáde. Ṣéhù Jamiu gan kékeré ló wà, bàbá mi eégún àwọn rábaràbà ni, mo mọ̀ dáadáa, mo ti wọ̀ ó máa ń fọ́ kòkò ni. Ibi òòṣà ló máa ń jáde tí wọ́n bá ń ṣe ọdún òòṣà, ọdún ilé oníṣòwò àwọn ọ̀fẹ́ tí wọ́n ti wá, tí wọ́n bá ń ṣe ọdún náà ni mo jáde tí wọ́n fọ́ kòkò, yóò kiri agbonú ilé náà ni. Tó bá ti wọ gbogbo agbonú ilé, yóò wọ́n gbé kòkò àmọ́ wọn, kòkò òru wọn gbé kalẹ̀, yóò fọ́, yóò wọ gbogbo inú ilé gbogbo, yóò jó bàtà bàtà ni wọ́n jó tí wọ́n máa jó ń bẹ. Tó bá ti jó ń bẹ, tó bá ti jó ń bẹ tán, yóò wọlé lọ, yóò lọ ilé rẹ̀. Àmọ́ tó lásìgbà wọ́n gbé eégún àárín wọn ti jí gbé eégún wọn jáde mọ́. Nígbà tẹ́sìn ti gba ìlú tí wọ́n ti fẹ̀sìn bàlú jẹ́ náà ni eégún ò fi jáde mọ́. Inú ilé ìyá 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 mi náà ni mo wá, bàbá ìyá mi, bàbá ìyá ìyá mi, òun ni wọ́n ní máa jáde eégún nínú ilé oníṣòwò, ilé oníṣòwò ni máa jáde. Olóòṣà alá làwọn ń bẹ táwọn máa jó. Ìdí ni wọ́n gbé eégún wọn ni lásìkò tí wọ́n ti gbé eégún ni náà ni ìjọ jáde mọ́ tẹ́sìn ti
Jamiu ló máa gbé eégún yẹn, òun ló lọ tà ló fi dolówó. Jamiu wọ́n ló jí eégún yẹn gbé.
Eégún yẹn ò sí mọ́ rárá, kò sí mọ́ rárá, kò sí mọ́ rárá. Wọ́n ti gbé jù, kò sẹ́ni tó lè mú tó wà, eégún yẹn ò sí mọ́. Bọ̀dọ̀ ẹnìkan bẹ tó jẹ́ balóṣà agboolé yẹn, ibi tó máa ń jáde lọ tó tún máa ń fọ́ ìkòkò yẹn. Tí màá tún dé ọ̀dọ̀ wọn, màá tún béèrè àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí rẹ̀. Títí eégún ìdílé àwọn fámílì àwọn ọmọ mi ni. So balóṣà lé ìran gan, tí bá dọ́dọ̀ wọn, màá tún béèrè àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Bọ̀ eégún yẹn ò sí mọ́, eégún yẹn ò sí mọ́. Kò sẹ́ni tó lè sọ pé ibi báyìí ló wà.
Jamiu ló ta. Jamiu, wọ́n ló ta eégún yẹn fún àwọn òyìnbó. Wọ́n lọ ta eégún yẹn fáwọn òyìnbó. Tí ó bá ń ṣèwọ jáde kó wá sọ bí tégún yẹn wà. Dúkìá gbogbo ọmọ Yorùbá ni. Irú àwọn eégún yẹn, eégún alágbára bẹ́ẹ̀ yẹn, àwọn bàbá wa máa ń perú àwọn eégún yẹn ránṣẹ́ ni. Gbogbo ibi táwọn Fúlàní bá wà nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní tó ń ṣekú pa wá ni o, àwọn Boko Haram, àwọn herdsmen, kò ń ṣẹ̀yìn Boko, kò ń ṣẹ̀yìn Fúlàní gidi o. Àwọn Fúlàní tí wọ́n ń ṣekú pa wá nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, tí wọ́n ń ṣekú pa ìran wa, àwọn là ń sọ o. Irú eégún yẹn, àwọn bàbá wa wọ́n pẹ̀lú eégún yẹn ránṣẹ́ ni pé gbogbo ibi tí àwọn ajogun burúkú wà nílẹ̀ Yorùbá, ó yá bá wa kọlù wọn. Ẹ wá torí pé ẹ gba Kùránì, just ordinary paper, paper, paper táwọn ará China ń print jáde, ẹ wá ń ba dúkìá ohun tó lè kí ló dé? Èmi ò jẹ́ oyè ààrẹ gbọ́jẹ̀ níyìn lásán o. Anything ọ̀jẹ̀ lọ́yọ̀ọ́ State wa, I'm ready to fight for it. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn láàárọ̀ yìí ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ pé tó bá yẹ pé eégún yẹn bá ń bẹ, eégún yẹn bọ̀lọ̀ jáde ní 2025. Eégún yẹn ó bọ̀lọ̀ jáde ní 2025 padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eégún bẹ́ẹ̀ yẹn ń bẹ ní àdúgbò wa ń bẹ yẹn tó ń gbé jáde mọ́. Tá a dẹ̀ ń ṣèwádìí, tá a rìnrìn àjò lórí rẹ̀, eégún yẹn bọ̀lọ̀ bẹ̀rẹ̀ sí ni máa jáde. Eégún ọ̀pọ̀lọpọ̀ wa ní àmọ̀ wúlò eégún nílẹ̀ Yorùbá. Eégún máa ń súre fún ìlú ni, ì máa ń lé ajogun kúrò nílùú ni. Tẹ́bá sọ àwọn eégún kan jáde, àwọn eégún ẹ̀hẹ̀nà, a dẹ̀ ń ṣègbésẹ̀ lórí àwọn eégún yẹn náà. Ìwé eégún tó bá jáde, tó bá ti má da lọ́wọ́, wọ́n gbẹ̀kú eégún, wọ́n gbẹ́ síbi kan, wọ́n gbẹ̀kú eégún lórí ẹ̀ ni. Eégún máa ń súre fún ìlú ni. Eégún máa ń pe àlàáfíà wọ̀lú, máa ń lé ajogun kúrò nílùú ni. Tẹ́ bá wo àwọn eégún gidi, àwọn eégún àgbà, tí eégún bá ti ń gbé ẹsẹ̀ jáde kúrò nínú ilé, tá a fi jáde tí a fi wọlé, a máa máa súre fún ìlú ni. Bí ṣe ń súre fún president, ó máa máa súre fọ́ba, ó máa máa súre fún gómìnà. Gbogbo àwọn lóyè lóyè ìlú eégún máa ń súre fún. Eégún máa ń lé ajogun kúrò nílùú ni. Eégún yẹn, Jamiu, èmi ń wò náà, níbo ló ti rí àwọn owó tó ń ná yìí? Àsọgbégún tà ní Jamiu àmì Ọlọ́run, wọ́n lọ ta eégún yẹn. Ìwọ lọ ta eégún ìdílé yín, ìwọ lọ ta, ìwọ lọ pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn kan ní family house yín tó lọ ta. Ọdẹ pọ̀ eégún yẹn, ibi tẹ́gùn yẹn bá wà, ọ sọ ibi tó wà. Àjáwọ́ lọ́rùn ẹ o, a máa mọ ibi tẹ́gùn yẹn wọlé sí. Bí n bá dẹ̀ ṣe ń lọ, màá máa mú wá sórí ètò, màá máa ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Máa ṣèwádìí lérí eégún yẹn débi pé a fẹ́ mọ ibi tẹ́gùn yẹn wọlé sí. A lè máa lùsì àwọn dúkìá àwọn bàbá wa tó fi kalẹ̀ fún wa nítorí Mọ́mọ́dù ẹni òfu, ẹni àdánù. Kí Mọ́mọ́dù pasán tí Mọ́mọ́dù rílé ayé wa ni. Mọ́mọ́dù tó ọfẹ́ ìyàwó 11, gbogbo àwọn ọmọ tí bọ̀bọ́ yìí bí wọ́n parun lójú ayé ẹ̀ ni. Sórílé ayé wa, Mọ́mọ́dù rílé ayé wa, Mọ́mọ́dù wà nù ẹni tẹ́lẹ̀ fọlá Jamiu àmì Ọlọ́run tó bá lè fi ọlá Mọ́mọ́dù tọrọ jáde kó wá ṣe prógámù pé gbogbo aburú tó ṣẹlẹ̀ sí Mọ́mọ́dù lójú ayé rẹ̀ kó ṣẹlẹ̀ sí wọn náà. Èmi lè fi ọlá Aláàfin Ọ̀yọ́ tọrọ, mo lè fi ọlá ọba wa Àwùjalẹ̀ mo lè fi tọrọ, mo lè fi ọlá Ọ̀rúnmìlà tọrọ, mo lè fi ọlá Ṣàngó tọrọ, mo lè fi ọlá Ògún tọrọ. Tí wọ́n lè fi ọlá Mọ́mọ́dù tọrọ pé gbogbo aburú tó ṣẹlẹ̀ sí Mọ́mọ́dù lójú ayé rẹ̀ kó ṣẹlẹ̀ sí ọ. Mọ́mọ́dù ìṣẹ̀ńtẹ̀lẹ̀ fọlá rẹ̀ tọrọ, scam ni, ẹ̀kọ́ fi kórè wa lẹ́rú ni. Gbogbo ẹ̀yin akéwù tọrọ jẹlẹ̀ Yorùbá, ẹni tó bá lè jáde tó lè sọ gbogbo aburú tó ṣẹlẹ̀ sí Mọ́mọ́dù lójú ayé rẹ̀, gbogbo ìwà burúkú tí Mọ́mọ́dù wù lójú ayé rẹ̀, òun gbàdúrà kí irú nǹkan yọ ṣẹlẹ̀ sí òun, kó jáde kó wá sọ. Jamiu àmì Ọlọ́run, Ọ̀jẹ̀lábí eégún wù ẹ ẹ ah orúkọ mo fẹ́ lẹ́ni o, mo ti fẹ́ lórúkọ lẹ́ni yìí, mo ti fẹ́ lórúkọ nígbà tí mo ń ṣètò fún ẹ. Jáde síta kó wá fi ọlá Mọ́mọ́dù tọrọ, kó wá sọ pé gbogbo aburú tó ṣẹlẹ̀ sí Mọ́mọ́dù o kó ṣẹlẹ̀ sí ọ. Mọ́mọ́dù fẹ́ ìyàwó 11, lẹ́yìn Àìṣà nìkan tí ò bímọ fún, àwọn 10 yòókù wọn bímọ fún. Gbogbo àwọn ọmọ yẹn jáde láyé níṣojú ànábì ni. Ànábì kó àkúrun ni, Mọ́mọ́dù Sàwúdí ó kákúrun ni. Fatima ló gbẹ̀yìn Mọ́mọ́dù. Mọ́mọ́dù dẹ̀ kú, kò pé ọ̀sẹ̀ kan, wọ́n pa Fatima náà dànù ni. Ọmọ rẹ̀ ọkùnrin wọ́n wá gé báṣíbáṣí, wọ́n wá pín káàkiri, wọ́n fi ọmọ Mọ́mọ́dù ọkùnrin tó pa lẹ́yìn rẹ̀, wọ́n fi ṣètùtù fún Sáwúdí ni.
Ẹni tó bá lè jáde nú yín tí ó sọ pé gbogbo aburú tó ṣẹlẹ̀ sí Mọ̀mọ́dù o, òjíṣẹ́ Allah, kó jáde kó wá fi búra, kó wá fi ṣépè fúnra ẹ̀. Tí Mọ̀mọ́dù bá yẹ lẹ́ni tí yẹn bá lè tẹ̀lé ètò wa tẹ̀ jámọ́ lórí nǹkan yẹn tẹ́lẹ̀ lẹ́ni. Tí Mọ̀mọ́dù yẹ lẹ́ni àti ó yẹ lẹ́ni ta lè tẹ̀lé, ìjọ yẹ lẹ́ni ta lè fọlá rẹ̀ tọrọ. Ẹ wá ń ba dúkìá wa jẹ́, ẹ ń ba nǹkan tó lè dìfẹ́ǹdì wa tí wàhálà bá dé, ẹ ń bà wọ́n jẹ́. Ẹ wá ń kó wa lẹ́rú fún Sàwúdí, ẹ ń kó wa lẹ́rú fún Fúlàní. Bèbí ti ṣẹ́jú o, gbogbo wa tó bá jọmọ eléégún, tẹ légún àgbà bí tẹ ní nǹkan ṣẹ̀ǹbáyé nílé yín, ẹ má torí owó kẹta o. Jamiu àmì Ọlọ́run ó torí owó ọta eégún rẹ̀ dìrẹ̀ bàbá ńlá bàbá rẹ̀ nítorí owó. Ọmọ ta dúkìá wọn náà o, Jamiu àmì Ọlọ́run. Dúkìá tiẹ̀ náà ọmọ ta agbára Elédùmarè torí wọ́n lọ ta eégún yẹn. Tó o bá ta eégún yẹn, Jamiu àmì Ọlọ́run, Ọlọ́run ti kẹ́ o ti lówó lọ́wọ́. Ṣèwádìí kó wá bí tégún yẹn wà jáde fún wa. Ṣèwádìí mi tégún yẹn wọlé sí jáde kó wá sọ fún wa. Nítorí owó ẹ̀ẹ́dẹ̀ ẹlòmíì ti ta èrè ìdílé wọn, ọ̀sẹ̀yìn ìdílé wọn, ẹlòmíì ti torí owó ta. Owó ọ̀hún wá dà lẹ́nìí. Lágbo lémi nílé ọlọ́ba, wọ́n ń pè bìkan ní ìnídàkọ̀bẹ̀ torí ẹ̀yin olè kẹ́mọ́ lọ jẹ́gun wa gbé. Ọ̀tẹ̀ wọn ọ̀tẹ̀ bí ọ̀dà ò lè débẹ̀ gan. Ò lè débẹ̀. Àwọn bọ́dà wa kan ti try láti jẹ́gun yẹn gbé. Ohun tó fi sẹ́ wọn mọ́ gírí. Eégún yẹn sì ń bẹ dọ̀la. Wọn ò bí ọ̀dà láì mọ gbólóhùn tó fi bá eégún yẹn sọ̀rọ̀. Wọn ò bí ọ̀dà kó súnmọ́. Wọn ò bí babalá ìfẹ́ mọ̀ bó ṣe tó o tó bẹ̀ kó súnmọ́ eégún yẹn. Eégún yẹn sì wà. Ẹ wá gbé eégún lé yín Jamiu torí owó, ó gbégùn dílé yín ta. Bọ́ wá ṣe tó kú ọlọ́ba ta eégún yẹn, ọmọ ta dúkìá àwọn náà lójú ayé ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n kọ́ ló bá tà jáde kó wá sọ ibi tégún yẹn wà fún wa. Fúlàní ń pa wá, wọ́n lé gbogbo àwọn ẹbí wa, wọ́n lé wa kúrò lóko, wọ́n lé àwọn ìyá wa kúrò lóko, wọ́n sọ wá dé lébi. Irú àwọn eégún yẹn, eégún tá a bọ̀ lọ́mọ pè ránṣẹ́ ni. Ipe ibi táwọn ajogun wà, ibi táwọn Fúlàní lọ farapamọ́ àwọn ẹ̀sìnmẹ̀ kọ́ lọ bá wa kógun jà wọ́n. Eégún wọn dẹ̀ gbéra sọ, yọ̀rọ̀ kọlù wọn. Atẹ́gùn burúkú ọ̀fẹ́ lù wọn la. Eégún yẹn dà lé ní báyìí sìn. Eégún yẹn dà. Ẹ wá ń torí owó, ẹ dẹ̀ ń kó ìran yín lẹ́rú, ẹ ń ba ayé ìran yín jẹ́. Àwọn agbára táwọn bàbá wa fi kalẹ̀ fún wa nìyẹn. Tẹ bá wà bá gbogbo ẹ̀ jẹ́, kí la fẹ́ fi dìfẹ́ǹdì ara wa Jamiu? O tún wá láyà láyà wá jáde, eégún kan bẹ́ẹ̀ lé yín o, kíní kan wá wí kóbokòbo, àwọn bàbá àti ẹ mùsùlùmí ni. Wá jáde síta kó wá búra tí ìyá tó bí ọlọ́mọ bá dá mi síta, tí ò bá dá mi sójú ọ̀nà fẹ́gùn yẹn rí. Ìyá tó bí ọlọ́mọ Jamiu, tí ìyá rẹ̀ ò bá da omi sójú ọ̀nà fún eégún yẹn rí, jáde kó wá sọ. Bàbá tó bí ọlọ́mọ tí ò bá gba ìsúre lẹ́nu eégún yẹn rí, kó jáde kó wá sọ. Tẹ́gùn yẹn ò bá súre fún ẹ rí Jamiu, kó jáde kó wá sọ. Kí ló dé tẹ̀ ń ti àwọn èèyàn? Ẹ wá ń kó ìran yín lẹ́rú nítorí ohun tẹ́ jẹ. Òyìnbó ṣe kó wọn ṣe kó dúkìá tí wọ́n tà fáwa. Àwọn àràbò ṣe kó dúkìá tí wọ́n tà fáwa. Tó yẹ pàwọ́ adúláwọ̀ là ń kó dúkìá tí wọ́n tà fáwọn òyìnbó. Nítorí pé a ti ya olè, àríṣẹ́ má ṣe. Eléyìí tájọ ra wọlé yìí, bí tàkúté ló lóko ni, bólóko ló lóko ni, ìpàdé dojú ọjà. Gbogbo wa lájọ mọ ohun tá a ṣe tí lè, gbogbo àgbáyé ló mọ ohun tá a ṣe tí lè fi jóná. Èmi ń rẹ́dì, mo tẹ̀ fẹ́ rí ìwé láti ọwọ́ ìjọba Jámánì. Mo fẹ́ rí ìwé látọ̀dọ̀ wọn pé wọ́n ń wá mi. Mo ti àgbáyé tẹ́ tí pàdé àpòpọ̀ kí wọ́n dìbò tì.
Ṣùwáìbù, ṣọ́ ara ẹ.
Àtìgbà yẹn ni mo ti ń dúró dè yìí.
Ṣọ́ ara ẹ gidigidi. Tó o bá ti mọ̀ para ẹ ò balẹ̀ bọ́lẹ̀.
Aláṣàṣìk, aláṣàṣìk, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Mami, mo mọ̀ ọ́ bó ṣe ṣe lọ́dọ̀ bẹ́ẹ̀ níbí lánàá nìyẹn.
Mo ní kẹ́ fi sílẹ̀ torí tiẹ̀.
Èmi ti ń dúró dè yìí, mo fẹ́ rí ìwé látọ̀dọ̀ ìjọba. Ihun tá a ṣe tí lè fi jó gbogbo ayé náà bá wa gbọ́. I'm ready for you guys. Kò lè sí nǹkan tí bàbá la bàbá yín fẹ́ ṣe. Èmi náà ń gbégbèsè. I'm very very gallant to you guys. Mo wà gallant gan. Ọ ò lè wá lóyìnbó kan mọ́ ní lọ́ọ̀yà. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kí n gbé, mo ti gbé lórí ọ̀rọ̀ yín. Wọ́n dẹ̀ mọ̀ yín, gbogbo àgbáyé ló mọ̀ yín. Tó bá ṣe sàlámà lẹ́kùn tó yìnbó bá wà wájú rẹ̀, yóò wẹ̀ yín pé so òmùdà lọ́wọ́. Torí wọ́n mọ̀ pé apààyàn ni yín. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kémi ní ògbélé mi náà ń gbé lórí yín. Adìjọ tẹsẹ̀ bọ̀ ṣòkòtò kan náà báyìí. Nítorí Mọ́mọ́dù ẹni òfò ẹni àdánù. Abọ́mọdún mẹ́sàn-án sùn, ọbọ̀kú sùn Fatima ìyá Ali, ẹ̀ wá ń ba dúkìá àwọn bàbá wa jẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ pawọ́pọ̀ tẹ́ ń ba dúkìá ilẹ̀ Yorùbá jẹ́, ọmọ ba dúkìá tẹ̀yin náà jẹ́. Àdẹ̀díjẹ́ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí. Kọ́bìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ọ̀sẹ̀ jọra wọn lọ. Ìwọ̀n táwa ń ṣe àwọn òṣè torí owó o. Ẹni tó bá ní àkọ́bí gba kọ́bọ̀ lọ́wọ́ òun rí kọ́ jáde kó wá sọ. Mi ì gba kọ́bọ̀ rí lórí mídíà, mi ì gba kọ́bọ̀ rí lórí TikTok, mi ì gbà lórí Facebook, mi ì gbà lórí YouTube. But I'm doing this because of my generation, my coming generation. Ẹ lè kó wa sóko ẹrú títí láéláé náà. Òyìnbó tó gbẹ́sìn wá bá wa, àràbù tó gbẹ́sìn wá bá wa, ṣẹ́gbà wípé àwọn náà wá káwọn bàbá wa lẹ́rú ni? Àwọn náà pa àwọn bàbá wa nípakúpa, àwọn náà pa àwọn ìyá wa nípakúpa. Àwọn Fúlàní tó gbẹ́sìn wá bá wa, àwọn náà ni wọ́n tẹ́tí wa lóko báyìí. Wọ́n fẹ́ sọ wá délé bí wọ́n fẹ́ sọ wá doníyà, wọ́n fẹ́ ká kákùnrún, wọ́n fẹ́ pààrẹ̀ Yorùbá rẹ́. Ẹ̀ẹ́dẹ̀já sí làákàyè. Gbogbo ẹ̀yin bọ́dà àtẹkù lóko ẹrú yìí, àwọn ò ní fi yín lọ́rùn lẹ́ o. Èyí tájọ́ tẹ̀sẹ̀ bọ̀ yìí, àjọ máa fà á já ni. Ẹ ṣe gan gbogbo lé.
Ah, mo tẹ̀ sí send request sí ẹni tó fi kéwú korúkọ èèyàn kan máa bọ̀ lókè. Ìyá alájẹ, káàbọ̀ mà.
Ms Baba, ẹ káàbọ̀.
Ètò ẹ̀kú wájú o.
Ẹ jọ, ṣé wọ́n jábọ̀ bọ́ yẹn ni?
Ẹ fi sílẹ̀, àníkẹ́ fi bọ̀bọ́ yẹn sílẹ̀.
Mo wàhálà tí mo Látàárọ̀ mo wà ń bisẹ́, mò ń dẹ̀ ń gbá research pé eégún yìí sẹ̀, mo fẹ́ mọ ibi tó wà, mo fẹ́ mọ ibi tẹ́gùn yìí wà. At the end of the day, ẹ ti ta eégún yẹn, ẹ ní soríire. Gbogbo ẹ̀yin tẹ́ pawọ́pọ̀ ta eégún yẹn, ẹ pàṣán ni. Ẹ bá bí ìgbà ọmọ, gbogbo àwọn ọmọ yóò kú lójú ayé yín ni. Ẹ ṣòfò ọmọ bí Muhammadu ti ṣòfò ọmọ ni.
Àṣẹ.
Ẹ ní soríire. Ẹ wá gbé dúkìá àwọn bàbá tiwa ta nítorí owó. Ẹ fẹ́ kó ìran Yorùbá lẹ́rú, ẹ fẹ́ bà ayé wa jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ pawọ́pọ̀ tẹ́ ta eégún yẹn, pé bá bí ìgbà ọmọ, gbogbo àwọn ọmọ yóò pàṣẹ lójú ayé yín ni. Ẹ ní soríire. Kéèsì tí wọ́n ti dán bẹ́ẹ̀ yẹn, Jamiu.
Ẹ kẹ́ni tó wà lókè yìí kó gbóhùn sókè, àlejò kan wà lókè ní kí la fẹ́ porúkọ yìí báyìí? Kí lorúkọ yìí báyìí sìn? Àlejò ní kéwú kéwú lẹ fi korúkọ yín o. Ẹ tan mic.
Àlejò tí ò lórúkọ.
Tan mic náà.
Kò lórúkọ.
Àbí kán jábọ́ ni? Ẹ kí ah.
Tí ò bá ti sọ̀rọ̀ kan jábọ́ sílẹ̀, kò sí wàhálà ńbẹ̀.
Ó ti tan mic, ó ti tàn. Kí lẹ fẹ́ bá wa sọ, ẹrú?
Bàbá ẹrú.
Ah, ṣé wọ́n ń ṣe ẹrú ni? Orí ti pa mic. Kí ló fẹ́ bá wa sọ náà? Wọ́n ṣáà ló send request àtẹ̀gbẹ́ wọlé àbí?
Ẹ jí kẹ́nìyẹn lọ ṣèwádìí lọ́dọ̀ Balóṣà yẹn, so tán bá lè bá wa gẹ́ẹ̀tì eégún yẹn, inú wa máa dùn gan. Àfẹ́mọ́ ibi tí eégún yẹn wà.
Ọmọ ẹrú, ìtàn mic náà.
Ẹ jábọ́, ẹ jábọ́ jàre, èwo ni gbogbo wèrè? Ẹ jábọ́.
Ms Ẹ̀yin gan ọmọ, ṣé eléyìí tẹ bá tẹ́ ń pè lọ́mọ ẹrú yẹn rẹ kò ní náà, ẹni tó ti wọlé tí ò ti sọ̀rọ̀ kan tó ti ń bèèbú.
Ah, àbí sùúrù. Ohun tó one thing ni pé táwọn tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé in the long run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ padà tẹ́ ẹ ń bú wa, àwa ò ní kẹ́ ẹ má bú wa, tẹ́ ẹ ń ṣépè, tẹ́ ẹ ń ṣe ògbẹ́, àwa mọ̀ pé torí pé kò tí ì yé yín ni. Yeah, kò tí kò ń ṣẹjọ́ yín, mental slavery ni. Tí wọ́n bá ti kóyàn lẹ́rú ọpọlọ, ó máa difficult, àti pé mẹ́mọ̀ nǹkan tán ti sọ fún yàn láti kékeré táwọn òbí ẹ̀ fà lé lọ́wọ́, tó wá dàgbà, tó wá ń sọ fún yín pé àkíní yẹn irọ́ ni, so ó máa rí bákan. Àwa náà mọ̀ pé kò easy, àmọ́ gbogbo yín dẹ̀ ṣì máa come back to your senses, then ẹ sì máa padà wá, ẹ wá look back, ẹ wá wò pé ah, ẹ bá dẹ̀ ti mọ̀ kẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ yìí. Àti rí àwọn tí wọ́n ti sọ bẹ́ẹ̀, àwọn kọ̀ọ̀kan ti sọ bẹ́ẹ̀, àti ẹ̀ lè kà wọ́n gan. Tó jẹ́ pé nígbà tó yá, táwọn náà wá ronú, táwọn náà rí bí gbogbo ẹ ṣe ń lọ, làwọn náà ṣe wá rí pé ah, nǹkan ti bàjẹ́. Àwọn òyìnbó ò ń ṣẹ̀sìn náà. Wọ́n create ẹ̀sìn yìí láti jẹ́ kí àwa Africans ká wà docile ni.
A dẹ̀ ń sọ fún yín gbogbo àwọn nǹkan tó dẹ̀, àwọn nǹkan tó mú wá fún yín, àwọn náà la inú ìwé yín, gbogbo nǹkan tá à ń kà inú ìwé yín náà la ti ń kà. Common sense ni kinní yìí náà, common sense ni. Ẹ jẹ́ ká jọ jó, káwa náà jọ wò ó. A ò bú anybody. Àwa náà ń wò ó pé ah, ah, bá a ṣe ń bá a lọ, ìyá ò lè máa continue báyìí. Ok, àwọn ń try láti, everybody ń try, ló ń wọ́nà láti fẹ́ escape bó ṣe máa kúrò, because èèyàn tó ń kúrò Nàìjíríà, ó ń try, ó ń wọ́nà bóyá máa escape ni o. Kò ń ṣe pé bóyá everybody fẹ́ escape, tó túmọ̀ sí pé ogun ti wọlé. Àwa wá bá ṣe fẹ́ escape, kò sóúnjẹ mọ́. Àwọn nǹkan tá a lè fi jà, wọ́n sọ fún yín pé kò dáa. Fúlàní ń pa everybody, ó ń lé àwọn àgbẹ̀ kúrò lóko, ebi ti wà nílùú. Àwọn tó gbé Kùránì àti Báíbù wá fún yín, wọn ò máa lè gbé Kùránì àti Báíbù wọnú oko kan náà fẹ́ fi kojú Fúlàní. Wọn ò máa lè lọ. Kùránì ò kò wá sí nǹkan, ìtàn ló wà ń bẹ̀, kò máa sí nǹkan kan bẹ̀. Ṣé bóun là ń kà tẹ́yìn náà rí i? Ẹ kò sí nǹkan kan bẹ̀. Ẹ jẹ́ ká jọ jó, ká jọ wò ó. Wọ́n fẹ́ colonize wa, wọ́n fẹ́ enslave wa totally ni. Wọ́n yọ chain kúrò lọ́rùn wa, wọ́n wá fi chain sí mind wa, wọ́n wá ń control wa. Nǹkan tó ń ṣe ń sìn nìyẹn. So you won't be able to think. Wọ́n wá ń fi ọ̀run, wọ́n fi ọ̀run gba ayé lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká ronú. Ah, wọ́n ń júwe ibì kan fún yín pé ẹ fẹ́ lọ ibì kan, wọn ò dẹ̀ lè sọ fún yín ibi tẹ́ ẹ wà kan tó bí yín. Irọ́ ni now, irọ́ ni. Kò sí tó bá pé torí pé iná òun bí fẹ́ pé o fẹ́ wọ náà ló ṣe ń ṣẹ̀sìn, kò sí náà. Àbí òun wò pé òun lé nǹkan kan, o wá ń wò pé tí o bá ṣẹ̀sìn yẹn ò lè bá. Irọ́ ni. Ìgbìyànjú ẹ ló máa gbà náà. You do the right thing at the right time. Nǹkan tó ní láti ṣe nìyẹn. Ẹ̀sìn yìí, irọ́ ni. Ẹ jẹ́ ká jọ wò ó, ẹ jẹ́ ká jọ wo gbogbo kinní yìí. Gbogbo nísìnyí, wọ́n ń gbé eégún tà, wọ́n ń ta tọ̀hún. Ní tí wàhálà bá dé nísìnyìí, Kúránì ò lè gbà ẹ́, kò lè gbà ẹ́ lẹ̀. Àwọn people yìí kàn, àwọn náà kàn ń jẹ, wọ́n kàn ń play on our intelligence ni, wọ́n kàn ń jẹun ni, wọ́n kàn ń fi kinní gbowó lọ́wọ́ wa ni. Wọn ò níṣẹ́ ni. Ah, ó mà ṣe o. Tó bá yẹ pé iṣẹ́ wà ní, èèyàn kan máa sọ pé òun ń ṣe, òun ń ṣàfà. Ah, torí kò síṣẹ́ ni iná ṣe ń fi yín jẹun. Ẹ béèrè lọ́wọ́ àwọn tẹ́ ẹni tó bá wà ń lu òyìnbó tàbí tó bá dáwọn èèyàn ń lu òyìnbó, kó bí wọ́n náà. Sáfà kan ló máa ná òun ò ní ṣiṣẹ́, pé ó fẹ́ máa ṣàdúrà fáwọn. Mi ò wá lè sọ bóyá àwọn mùmú ẹgbẹ́ o tó já tọ́jú wá láti Áfíríkà o ló wá fẹ́ máa gbowó lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká jí. Irọ́ ni kinní yìí. Ẹ jẹ́ ká ronú. Ẹ jẹ́ ká ronú. Now, ọní ẹni Muhammadu ó mú ó wá láti wá destroy àwọn idols. Òkúta tó wà ní Kaaba, part of the idols ní nígbà yẹn, nígbà tí wọn ò tí Islam ò tí bẹ̀rẹ̀. Bọ́dẹ̀ ṣe ń ta wá fẹ́, òun ni mo gbé sójú screen yìí. Wọ́n máa mú òkúta yẹn lẹ̀, wọ́n máa máa yí ipò, wọ́n á máa yí ipò, wọ́n ń Sàfà àti Mọ́rúwà, wọ́n á máa kọrí sí i, wọ́n á dojú kọ, wọ́n á máa forí balẹ̀ fún. Òun lẹ́yìn náà ń ṣe ń sìn, òun lẹ́sìn ń ṣe, kò yí padà. Asọ lẹ́nu atúndíkàtẹ̀ tún mú pictorial evidence wà, bí àtẹ bá tiẹ̀ tún rí picture, bóyá ó tiẹ̀ tún máa jẹ́ kẹtù lè ronú. Picture lẹ́ ń wò yìí, bó ṣe rí nìyí. Wọ́n refine, wọ́n package ẹ̀ ní. Ẹ get bí ìgbà pé kéèyàn máa tẹja, kó wá mú ẹja yẹn, kó wò pé ẹja yẹn òun ń tà ní ₦1 1 naira, ₦1 naira. Wá mẹ́ja yẹn, wá lọ package ẹja yẹn, ó fi sínú nylon, wá fi sínú páálí, ó wá ń tà ní 50 50 naira. Ẹja náà ló sì ń tà. Nǹkan tó ń ṣe nìyẹn. It's the same thing, the same thing ló sì ń ṣe. Òkúta ló ń worship. Ah, kí ló wá, ta ló fẹ́ ṣí àwọn èèyàn wa? Ah, ah, oh God.
Torí pé wọ́n ti lock mind yín ni, òun kò jẹ́ kẹ́ ẹ lè ríran. Ìjọ tẹ bá tó tí mind yín bá open, you will be able to see. Ẹlòmíì kan ojú ẹ̀ kan ó kàn nojú lágbárí ni, bí ojú kò rí nǹkan kò, ojú ẹ̀ ti fọ́, ó kàn nojú lágbárí ni. Òun la fi ń wọ̀nyí yìí náà. Ah, wọ́n mọ́kúta lẹ̀, wọ́n ń tà wá àfẹ́, wọ́n ń dorí kọ́, wọ́n ń ṣe labaika làwùmọ̀ labaika, wọ́n ń tà wá àfẹ́ òkúta. Wọ́n wá mọ́kúta yẹn, wọ́n wá rí pákéjì ẹ̀, wọ́n wá lọ gbókúta yẹn sí Kaaba, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀, ń tọ́lá, ń tà wá àfẹ́, the same thing náà ni. Ah, oh my God. Ah, mi mọ, ah, ta ló fẹ́ ṣe àwọn èèyàn wa yìí? Ah, táwa ló ṣe Áfíríkà báyìí? Ẹ̀yin èèyàn, jẹ́ ká jí, oníkálukú ló ní tiẹ̀. Àwọn nǹkan tí wá yìí, ẹ jẹ́ ká tún ṣe, ẹ jẹ́ ká tún ṣe. Ẹ fẹ́ kán gbalẹ̀ wa ni, wọ́n fẹ́ gbalẹ̀ ni. Àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ ni, wọ́n fẹ́ kọ́ńkà wa leléyìí. Ẹ̀yin èèyàn, ẹ já jí. Irọ́ ni kinní yìí. Muhammadu ọ̀hún náà là ń kà, òun náà ìtàn ẹ̀ là ń kà, là ń kà lọ́tùn lósì fún yín nínú Quran, nínú àdìtì, nínú tírà oríṣiríṣi fún yín yìí. The other side of this person, àwọn àáfàá ò sọ fún wa. A dẹ̀ ń kà, ẹ̀yin náà ẹ lọ yẹ̀wò fún ara yín. Ẹ jẹ́ ká jí. Kò sí náà. Ẹ sọ, ẹ̀yin náà lè sọ pé our creator is merciful. Ẹ mọ̀ tó mọ merciful ni aláàánú. Ọlọ́run aláàánú ò lè dáná lẹ̀ kó nóun tún fẹ́ fi iná jó wa. Ká tó wá sáyé, ó ti mọ nǹkan tá a fẹ́ wá ṣe. Ah, oh God, mi mọ báyìí fẹ́ sọ̀rọ̀ àwọn èèyàn wa, àwọn mùsùlùmí wa sí o. Ẹ jẹ́ ká jí, irọ́ ni. Ah, àwọn Arábù, àwọn Àràbù, àwọn funfun ló wá ń tàn yín. Ah, olówó Èkó, ẹ káàbọ̀. Ọbaṣọlá, ìyára jẹ́ kí lè fẹ́ bá wa sọ, torí mi ò mọ bá a jẹ́ ṣe fẹ́ máa bá àwọn èèyàn wa sọ kọjá bá a ṣe ń sọ yìí o. Ah, wọ́n ti block ojú wọn pátápátá.
Àbọ̀rúbọyè, moderator wo ló ń gbá àwọn èèyàn bọ́lẹ̀ gbé wọn sókè? Ẹ kálẹ̀ ògbólé. Tá àlejò kan wà lókè, ẹ jẹ́ kó ṣe tán nígbà tó máa já wọn.
Mo rí pé àwọn àlejò kan ń wọlé, mi ò mọ.
Wọ́n ń gbéyàn, wọ́n dẹ̀ tún jà gbé wọn já wọn.
Ẹ try kẹ́ ẹ reduce moderator ẹ̀ ń gbà yẹn.
Aláṣà ṣe wà ń bẹ̀, ìyá wa, ìyá àlímọ̀.
Èmi ò já anybody bọ́lẹ̀ o, Ọlọ́run.
Yeah, I know, I know, I know. Mo fẹ́ mọ̀ bóyá.
Ẹ já mi bọ́lẹ̀ tẹ bá léèyàn tó fẹ́ gbé wọlé. Ẹ woman yìí, ẹ olóògbogbo lé Madam Alimo lélẹ́yìí tí mo sọ̀rọ̀ ẹ̀ níjẹta wípé ní orí program MS Baba àwọn lélẹ́yìí, ẹ lè já mi lẹ̀ tẹ́ anybody bá fẹ́ wọlé.
Musa Abduljalil. Ok, èèyàn kan wà sálẹ̀.
Náà wọ́n lo ààyè, mo kàn ń sọ ni pé tí a bá lálejò kan, ká jẹ́ kó máa ṣe tán ta tó dọ̀gbọ̀n wọn. Ẹ ṣé, ìyá wa.
Èèyàn kan send request bí mú Abduljalil, mi mọ̀ bóyá ó dà pé ní nǹkan tó fẹ́ bá wa sọ ni. Abduljalil wà sálẹ̀ tó send request. Ìyá wa Àlímọ̀ kí, ok, ṣé wọn kàn fẹ́, ṣé ìyá wa fẹ́ kí wa ni àbí? Ẹ tan máìkì yín mà. Ìyá Àlímọ̀.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́, ẹ káàbọ̀. Aláṣà ṣì mi ò mọ̀ kí, ok, ṣé ẹ fẹ́ ẹní nǹkan tó fẹ́ bá wa sọ ni mà? Ọbaṣọlá.
Ẹ kí kò lè mí tí a fẹ́ béèrè pẹ̀lú kíní tẹ́ fi ṣe DP.
Ìyá Halima wa yìí, mo ń bọ̀, olórí Halima. So ó dà pé a jọ sọ̀rọ̀ ní orí MC Lagos.
Ìyá Ọbaṣọlá, ẹ lè kàn sọ bẹ́ẹ̀ bá ṣe jọ sọ̀rọ̀, ẹ má dárúkọ àkáǹtì ẹlòmíì. Ẹ ṣé.
Alright, so aṣáájọ sọ̀rọ̀ níbẹ̀ ṣá. So Ọlọ́run ṣáà ní kí àwọn àlàyé nínú ẹ̀sìn, so Ọlọ́run jẹ́ kí ó wálẹ̀ díẹ̀ ní ara wọn. So wọ́n dẹ̀ ní tí wọ́n ń pè ní understanding. So àwa tí mọ̀ bóyá wọ́n ti kú ńbẹ̀ tán yányán o. So but ẹ̀mí wọn ó ṣe, so bó ṣe rí nìyẹn.
Ok, ìyá wa Halima, kí lẹ fẹ́ béèrè yẹn gan? Ẹ̀yin èèyàn, jẹ́ bá wa power tap, 85K la ṣì wà. Power tapping yẹn ló máa ń jẹ́ káwọn èèyàn wá wọlé. Ẹjọ́ ẹ káwọn èèyàn wọlé, so káwọn èèyàn lè gbọ́ wa dáadáa.
Ìyá wa Àlímọ̀, tẹ tan máìkì yín, kí lẹ fẹ́ béèrè mà?
Nkíní tẹ fi ṣe DP yìí pẹ̀lú Kaaba. Question tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ Ọbaṣọlá ni pé ṣé kíní òkúta tó wà ní àárín yìí, ṣé is it true pé nǹkan tán gbé Kaaba lé lórí gangan gangan nìyẹn?
Ah. So ẹ̀yin náà kàn ń ṣe Islam ni, kò ń ṣe pé bóyá ẹ ti kì í ṣe pé bóyá ẹ mọ̀ nípa àwọn nǹkan yìí. Ẹ dá ẹ Alright. Nǹkan tí ibi tí ẹ ṣe rí, one of the problem tí a ní, kò dẹ́ ń ṣe ẹjọ́ wa o, ṣe get, kò ń ṣẹjọ́ wa. Àwọn àáfàá wa, wọn ò bá wa sòótọ́ torí wípé ibẹ̀ ni wọ́n ti ń jẹ. Tí gbogbo wa ò bá dẹ̀ gbìyànjú, ká gbìyànjú pé òkè nǹkan tí mò ń ṣe yìí gangan mo tiẹ̀ fẹ́ mọ̀ ọ́. Ẹ má yẹ kí n tàn yín, àwọn èèyàn wọ́n máa kàn máa ṣègbé sínú Islam ni. Kí Islam tó dé, ṣé ń gbọ́ mi mà? Ìmọ̀ ní network olówó Èkó. Kí Islam tó Kí Islam tó dé, àwọn èṣìgìdì, ère òkúta, òun ni wọ́n ń sìn nílùú Mẹ́kà, òun làwọn Àràbù ń sìn.
Mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín.
Ṣé ń gbọ́ mi? Bọ́n dẹ̀ ṣe ń worship àwọn òkúta yẹn, wọ́n máa gbókúta yẹn lẹ̀, wọ́n á máa tàwáàfù ẹ̀. Ìtumọ̀ tàwáàfù ni pé ká máa ṣètùtù, ká máa yí nǹkan po. Wọ́n á máa tàwáàfù ẹ̀.
Mo ń gbọ́ yín.
Wọ́n á wá máa sọ pé làbáìkà láhùmọ̀ làbáìk làbáìkà láṣẹríkà làbáìk innal hamda wa namota wal mulk la sharika lak. Mo máa gbé reference yẹn jáde fún yín, but mo kàn fẹ́ kọ́kọ́ ṣàlàyé fún yín kó lè yé yín bí wọ́n ṣe ń ṣe sí òkúta yẹn nìyẹn ńgbà yẹn. Islam ò tí bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́? Wọ́n dẹ̀ máa ń ṣe Hajj, wọ́n máa ń ṣe hajj, wọ́n máa ń sàfà àti mọ́rúwà, wọ́n ń sọ̀kò àṣetánì.
Mo ń gbọ́ yín sà.
Ìgbà tí Islam bẹ̀rẹ̀, nǹkan tán wá ṣe ni pé wọ́n rí package ẹ̀. Kaaba ti wà kí Islam tó bẹ̀rẹ̀. Wọ́n gbé òkúta yẹn, wọ́n gbé sí Kaaba, wọ́n gbé sí edge Kaaba yẹn. Mi mọ̀ bóyá ẹ ti fìgbà kan rí edge Kaaba yẹn. Ṣe bẹ́ẹ̀ ti lọ, ẹ ti lọ Hajj rí náà?
Rárá o.
Ẹ ò lọ rí, bọ̀ ṣe bẹ́ẹ̀ ti rí Kaaba rí?
Bẹ́ẹ̀ ni, mo ti rí.
Ẹ ṣe bẹ́ẹ̀ rókúta dúdú tó wà ní Kaaba yẹn, Ajaratul Aswad?
Ee o.
Ṣe bẹ́ẹ̀ ti rí rí òkúta yẹn, òkúta tó ń jọ́sìn fún kí Islam tó bẹ̀rẹ̀ ni, tó ń forí balẹ̀ fún, tó ń tàwáàfù ẹ̀, òkúta yẹn ló gbé sí Kaaba ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí problem tá ẹ ní pé àwa fúnra wa ò kí ń ka àwọn ìwé yìí. Ẹ lọ ka àwọn ìwé wọn fún ara yín, ẹ má jẹ́ kí èèyàn kan sọ fún yín. Díẹ̀ díẹ̀, wọ́n kàn parọ́ fún wa, wọ́n kàn wá, wọ́n parọ́ fún wa, wọ́n kàn pákéjì irọ́ yẹn fún wa pé káwa máa ká lè máa ṣe nǹkan tọ̀dọ̀ tiwọn. Irọ́ lásán ni. Òkúta yẹn náà, òkúta yẹn lẹ̀ ń bá wọn sìn báyìí o.
Subhanallah.
Òkúta yẹn wà ní Káàbà báyìí o. Bọ́n ṣe ń ṣe ń gbà yẹn náà lè fi ń sìn yìí o. Ẹ̀ ń tà wá fún ẹ̀. Tẹ bá ti lọ sí Hajj, ẹ máa máa pariwo lábáyékálá, ẹ máa máa yípo, ẹ máa máa kíìsì ẹ, ẹ máa máa forí balẹ̀ fún. Bọ́dẹ̀ ṣe ń ṣe ń gbà yẹn náà nìyẹn. Ẹ máa sàfà àti mọ́rúwà, ẹ sì ń ṣe ń sìn. Ẹ ń sọ̀kò àṣetánì, ẹ sì ń ṣe ń sìn. Ọjọ́ Friday tí ẹ máa ń lọ, tẹ máa sọ pé ẹ ń lọ kí Jumot, Araba Day ní kí Islam tó bẹ̀rẹ̀, òun náà ń pè. Everybody máa kó idols wọn jọ. Ẹni tó yẹ pé òkúta ní tọ̀dọ̀ tiẹ̀, á gbé wá, á gbé òkúta tọ̀dọ̀ tiẹ̀ lẹ̀, idols ṣìgìdì ìdílé oníkálukú wọn á gbé lẹ̀, gbogbo wọn jọ máa wá parapọ̀, wọn á jọ jọ́sìn fún àwọn ṣìgìdì yẹn. Òun ní Araba Day, ọjọ́ Jímọ̀ ló ń ṣe, òun náà change di Jumat fún yín. So the same thing tí Islam tí wọ́n táwọn pagan ṣe, òun náà ni Muhammadu reintroduce sáwọn èèyàn ẹ̀. In fact, ó wà nù Quran nígbà táwọn ará Mẹ́kà ní, "Ah, ah, nǹkan tí Muhammadu mú wá yìí kò yàtọ̀ sí nǹkan tá a ti ń ṣe, pé ṣé ó ti sọ gbogbo àwọn ọlọ́run àwọn, ṣó ti sọ di ẹyọ kan ní?" Àwọn pé Muhammadu máa ń sọ fún yín pé ẹyọ kan lọ́lọ́run, ẹyọ kan lọ́lọ́run, níbi yóò ti sọ gbogbo àwọn ọlọ́run àwọn, ṣó ti sọ di ẹyọ kan ni? Níbi tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé nǹkan yìí, nǹkan tó jọni lójú ni Muhammadu ṣe yìí o. The same thing lẹ́ ń ṣe o, kò yàtọ̀. Islam is pure paganism.
There is nothing good about Islam. Nǹkan tó ti ń ṣe náà lè ń ṣe, kò yàtọ̀. But the problem is àwọn àáfàá tí ń jẹun, wọ́n ti rí i pé ọ̀nà àti jẹ ó ti wà nù kínní yìí. Wọ́n dẹ̀ ń ṣe kínní, wọ́n dẹ̀ ń ráńkà àwọn èèyàn wa, wọ́n ń kó wọn lẹ́rú fúnran Saudi. Wọ́n ń gbowó, Saudi ń sanwó fún wọn torí pé àwọn yẹn fẹ́ wá gbalẹ̀ wa ni, àwọn Fúlàní náà fẹ́ gbalẹ̀ wa ni náà ṣe ń spread, ló ń spread, ló ń spread. But báyìí nísìn, àsìkò tá a wà yìí, àsìkò àti ṣí àwọn èèyàn lójú òun la wà báyìí. Ẹ̀yin náà wò náà, ẹ sọ fún mi, kí ló yàtọ̀ nù ẹni arákùnrin tí ó ń yí òkúta lásán po àti òkúta tá a gbé sí Kaaba tá a wá ń yí po? Kí ló yàtọ̀ ń bẹ̀?
Ẹ ṣé wọn àfa yẹn, ṣé wọn ò mọ̀ ni, àbí àwọn náà kàn ń rò pé káwọn cover ẹ̀ up?
Àwọn àáfàá mọ̀, they will never tell you. Ẹ hàn pé wọ́n ti commercialize ẹ̀, wọ́n ti ń jẹ oúnjẹ. They will never tell you. Ìdí ìjẹ wọn ni they will rather deceive you. Wọ́n á ní, "Ah, Kaaba, ah, ilẹ̀ tó mọ́ ni ìkíní kan." Ẹ̀yin náà jẹ́ ká tiẹ̀ wò ó. Ọlọ́run dá wa sílẹ̀ Yorùbá, ṣé ilẹ̀ Yorùbá ò mọ́ ni? Ah, Ọlọ́run ò ń ṣọba àkànà, àwọn kò ń ṣàbòsí náà. Sẹ́yìn ò rí pé tẹ bá fẹ́ kírun, ẹ gbọ́dọ̀ kọrí sókúta yẹn ni? That has been the practice. Ẹ gbọ́dọ̀, wọ́n wá sọ fún yín pé ẹ gbọ́dọ̀ kọrí sí kíbla, ẹ gbọ́dọ̀ kọrí sí Kaaba. Nígbà yẹn náà dẹ̀ ní wọ́n àwọn kí Islam tó bẹ̀rẹ̀, àwọn tó ń jọ́sìn fún oòrùn, tó ń jọ́sìn fún òṣùpá, ó wà nù wọn, tó ń jọ́sìn fún ráwọ̀, ó wà nù wọn. Gbogbo wọn lọ́jọ́ ń ní nǹkan tó ń jọ́sìn fún. Tẹ́ ẹ bá fẹ́ kí àwọn ọ̀run tí ẹ máa ń kí, oòrùn ló ń determine ẹ̀ náà. Tẹ́ ẹ bá fẹ́ máa wẹ̀, bí bóṣùpá ò bá yọ, ẹ̀ lè máa wẹ̀ náà. Ẹ wo symbol Islam, ìràwọ̀ àtòṣùpá ni náà. Ìràwọ̀ àtòṣùpá dẹ̀ ti jẹ́ symbol fún àwọn pagan yìí, chief idol wọn nígbà yẹn kí Islam tó bẹ̀rẹ̀. Ìràwọ̀ àtòṣùpá ni symbol ẹ̀. Ṣe rí pé kò yàtọ̀? You just need to ṣe rí nǹkan tá a bá sọ fún yín bí ẹ lè wò pé a parọ́ fún yín. Àwa ò kú gbowó lọ́wọ́ yín, a ò dẹ̀ ní kẹ́ ẹ mówó wá bọ̀. Àwa fẹ́ yàn kúrò ní oko ẹrú torí wípé ó léwu fún àwọn generation tó ń bọ̀. Àwọn àáfàá wọ́n ń fi ọ̀run, wọ́n fi ń gba ayé lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ń sọ fún yín pé iná wà níbì kan, iná kankan ò sí níbì kankan. Ọba aláàánú, Ọlọ́run tó ṣẹ̀dá wa, aláàánú ni, kò dáná kankan síbì kankan tó fẹ́ fi sun wá. Irọ́ lásán ni. Ṣé get? So la ṣe ń ṣàlàyé gbogbo kíní yẹn fáwọn èèyàn, ká lè kúrò lóko ẹrú, ká lè live life bí normal person. Ayé tá à ń gbé nílùú wa, ayé ẹrú ni, ayé ẹrú. Wọ́n ti fi ẹ̀rù sí wa láyà. Tẹ́ ẹ bá ń wo àwọn ìwà Allah, Allah ń ṣọlọ́run náà. Àwọn àáfàá náà ló tú Allah sọlọ́run fún wa láti deceive àwa èèyàn, àwa Africans. Wọ́n deceive wa ni náà, wọ́n manipulate gbogbo. Nísìnyí báyìí, gbàtà kéré, gbogbo àwọn nǹkan yìí láwa náà ṣe náà. Bọ̀n gbà tá a dàgbà, tá a gbé yẹ̀wò fún ara wa, táwọn èèyàn tó bá bá yín sọ̀rọ̀, tẹ́yìn náà wò pé, ah, ẹ̀yin náà ẹ bira yín, ṣé kìíní ìṣó normal? Ẹ̀yin náà ẹ wá lọ kà á. Báwo ni òjíṣẹ́ ẹ sọ pé, ah, Ọlọ́run kọ́ ló ránṣẹ́ náà, báwo ló ṣe máa máa pààyàn? Báwo ló ṣe máa mọ́ ọmọ kékeré tó máa máa bá sùn? Ìgbà tèmi kéré, wọn ò sọ fún mi pé ọmọ ọdún 6 ló fẹ́ Aisha, ó dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9. Wọn mi ò gbọ́. Ìgbà tí mo dàgbà lèmi náà ṣe á kà, mo ṣe ń rí i pé kò possible now, kò bójú, kò ná, kò bọ́pọ̀ lọ́wọ́ mú now. Kí bàbá àgbàlagbà, bàbá 50 something years, kó máa bọ́ ọmọ ọdún 9 sùn, ẹ mọ bọ́ ọmọ ọdún 9 ṣe máa rí ni. Ẹ kàn imagine trauma àtọmọ yẹn máa go through. That is very clear pé kò ń ṣe ọmọ ọdún 9 ló ti ń fi ló bá sùn. Á ti kọ́kọ́ máa fi kinní yẹn bá, á ti máa fi sí i, á ti máa dán wò díẹ̀díẹ̀. Bóyá látọ̀ ọmọ ọdún 6, á ti máa dán wò díẹ̀díẹ̀ kó tó di pé ó wọlé ní ọmọ ọdún 9. Jẹ́ ká gbé kinní sí làákàyè náà. Ṣé get? But àwọn àáfàá ò lè ever sọ gbogbo kinní because they are only fooling us, they are deceiving us. Wọ́n máa sọ pé kẹ́ máa gbàwẹ̀, àwẹ̀ wo lẹ̀ ń gbà? Ẹ kàn ń fìyà jẹra yín ni náà. Òyìnbó ò gbàwẹ̀ náà. Táwọn èèyàn bá gbàwẹ̀, nǹkan kan ò lè ṣe wọ́n náà. Gbogbo àwọn ní káwọn èèyàn máa borí, òyìnbó ò borí. Wọ́n á ní tẹ́ bá borí, tẹ́ màláìka bá rí wọn, á máa ṣépè fún yín. Irọ́ ni náà. Tọ́lọ́run ò bá fẹ́ kéèyàn kan rí irun wa, á ti mọ bó ṣe máa kò tiẹ̀ irun ò ní wù rárá, tàbí ká má nórí. Ah, Ọlọ́run ti dá wa pé ó perfect everything. Gbogbo kìíní di everything about Islam, irọ́ ni. Ìjọ tí ẹ bá ti mọ òdodo, without lies Islam dies. Àwọn àfáà yẹn máa parọ́ fún yín. Kò sí miracle kan tí Muhammadu ṣe nígbà tó wà láyé. Mo ń bọ̀, one minute. Ẹ bá ń gbóhùn sókè, Àkànbí.
Hey, ga o. Ṣáwọn pípù yìí wá ń tàn wá ní àbọ̀ ń tanra wọn báyìí?
Now ẹ máa gbọ́, kò sí miracle kankan tó ṣe nígbà ayé ẹ o. Kò sí. Ẹ tẹ bá máa gbọ́ àwọn àfáà kan lè ní, ah, nígbà ọjọ́ ogun kínní kan, ojú èèyàn kan yọ, ànábì dá padà. Irọ́ ni. Ẹnì kan mẹ́rin wá. Irọ́ ni gbogbo kínní yẹn. Wọ́n ń lo gbogbo kínní yẹn láti fi lock yín ọ̀fẹ́ kẹ́ kúrò ní Islam. Ẹ lọ wo Quran 80. Afọ́jú lọ bá Muhammadu, Muhammadu fajúro, ó kúrò níwájú ẹ̀ because kò lè ṣe anything. Èèyàn lásán bíi tiwa ni náà. Ó wà nù Quran pé èèyàn lásán bíi tiyín náà ni Muhammadu o. Wọ́n wá sọ pé èèyàn kan, èèyàn wọ́n sọ pé ó la òṣùpá sí méjì. Irọ́ ni. Ṣe get? Irọ́ ni. Àwọn òyìnbó create kìíní yìí láti jẹ́ kí àwa aláwọ̀ dúdú ká má lè ronú. Ṣe get? Ṣe rí kán bá múyàn lẹ, téèyàn bá ń ṣe ẹrú ẹ̀sìn, ó le ju ẹrú kan fi ṣéènì síyàn lọ́rùn lọ o. Because ẹ ò rí kíní yẹn, wo bọ́yẹn ń sọ fún yín pé ẹ máa jìyà nù sáré, ìyà kan bẹ nù sáré tó bá ti kú, àfi tó bá kú, tó bá ti kú. Irọ́ ni. Ìta ló tó bá ti kú, wọn á filẹ̀ bò ẹ́ láṣìírí, ó ti lọ nìyẹn. Ẹ̀mí ẹ ti lọ sí, ó ti lọ síbòmíì. Àtúnwáláyé ẹ̀san dáadáa ni o, aburú ni o, ayé náà ló máa ti kẹsàn ẹ̀ kó tó lọ. Tó bá jẹ́ àtún ayé wa wá jẹ́ ó ṣùọ̀. Ẹ wo Muhammadu náà, ẹ wo gbogbo wà tó wù náà, ṣé bí gbogbo àwọn ọmọ ẹ̀ kú ṣojú ẹ̀ ni? Tó bá pé èèyàn Ọlọ́run ni tòótọ́, ṣáwọn ọmọ ẹ̀ máa kú ṣojú ẹ̀? Àmọ́ àwọn àáfàá máa ní, ah, wọ́n fi kíní yẹn dán wò ni. Àdánwò burúkú àwa ò ní rí. Wọn ò fi dán wò.
Àmì o.
Èrè iṣẹ́ ọwọ́ ẹ̀, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jẹ. Ó pààyàn gan.
Nǹkan tèmi ti à ń rò ní pé ó ṣe wá ṣe pé àwọn obìnrin nìkan ló máa ń rí kó lẹ́rú, àwọn ọkùnrin òun sí nínú àwọn ọkùnrin máa ń kú tiwọn ni.
Ó ń bá àwọn obìnrin sùn, ó ń bá àwọn obìnrin sùn nínà. A máa ka àdìsí kan fún yín lénìí níbi tó ti lọ pa, wọ́n ti lọ jalè. Ìgbà tó ń jalè tán, wọ́n kó àwọn èèyàn lẹ́rú, gbogbo àwọn obìnrin yẹn. Àwọn ọmọ lẹ́yìn ànábì wá bí Muhammadu pé, ah, ojú ogun làwọn wà báyìí, àwọn ò sí nílé, ara àwọn dẹ̀ ti kùn, kí ni káwọn ṣe? Muhammadu ní kán máa mú àwọn ẹrú yẹn, kán máa bá wọn sùn. Wọ́n ń bá wọn sùn nínà. Ah, pẹ̀lú nǹkan tá à ń kà mọ́, pẹ̀lú bó ṣe ròyìn ànábì pé ó ní agbára èèyàn 30, ohun tó yẹ ṣe promise àwọn mùsùlùmí 72 virgin. I am very sure pé tó bá wà láyé ń sìn, ó lè pẹ̀lú bó ṣe ròyìn ẹ̀, pẹ̀lú nǹkan tí mo wò yẹn, ó lè bá gbogbo Nàìjíríà sùn èèyàn kan.
Ẹ ló ẹ káalẹ́ o.
Èèyàn tó ń bẹ́ni mẹ́sàn-án sùn, tó ń bẹ́ni mẹ́sàn-án sùn jọ kan. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò tẹ̀ ń ṣe ni.
Yes ma. All right.
Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Mo ní ṣé èmi fẹ́ béèrè kinní kan ni pé ṣé ilẹ̀ Yorùbá nìkan ni Muslim wà?
À ń gbọ́ yín mà.
Ó ṣáà wà ní gbogbo èmi ní Ghana ní nǹkan kan ní gbogbo ẹ̀ ó wà ńbẹ̀.
Ilẹ̀ Yorùbá.
Ẹ màmá, ẹni sùúrù kan parí, ẹni sùúrù kan parí tó ń sọ náà màmá.
Àwọn India Muslim náà wọ́n wà.
Màmá, ẹni sùúrù kan parí tó ń parí náà. Tó ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ ẹ máa ní sùúrù ń bẹ̀.
Máa dá.
Ẹ̀ẹ̀kan lè jákè kan tó pé fẹ́ dá sí, fẹ́ dá sí, àwọn kan ti dá sí ọ̀rẹ́ díẹ̀, ẹlẹ́ka wà ń bẹ̀. Ẹlẹ́ka ìtọ́ ẹlẹ́ka
So ẹ ṣe sùúrù.
Torí mo sáà máa ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá. Ṣé ilẹ̀ Yorùbá nìkan ni Muslim wà ní?
Ìrọ̀ ó wà lábìjọ náà.
Ẹ ọmọ Yorùbá là wà. Ṣe get?
Ẹ ọmọ Yorùbá lèmi náà.
Ọmọ Yorùbá là wà. Tẹ bá bẹ̀
Ìyá
Ṣé everybody máa sùn, ó máa sùn
ẹ ṣe sùúrù mà. Tẹ bá wo nǹkan tó
ms Ms, ẹjọ
ó máa kọrí síbì kan náà ni?
Ẹ béèrè nǹkan tó bá wá gangan.
Ẹ fi ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe.
Ms No, ms, ẹ béèrè kéèyàn kan bá wọn sọ̀rọ̀.
Ẹ àtẹ́ǹdì fún woman yìí dáadáa.
Ms, ẹ béèrè pé kí ni wọ́n bá wá, kí ni wọ́n fẹ́ fà jáde.
Kò síbi tó ti ń ṣe lágbàáyé, kò síbi tó ti ń ṣe all over the world.
nǹkan tán Òun náà ni mo fẹ́ sọ fún wọn.
Nǹkan ìyá wa, torí wípé àwa tá a jẹ́ elédè yín tẹ̀ ń gbéde wa, òun ló fi jẹ́ kẹ́ mọ̀ nǹkan tá à ń sọ. Gbogbo àgbáyé pátápátá ló ń lé Islam kúrò nílùú wọn, kò síbi tó bá wọ̀ ó máa da oró ni. Germany wọ́n ń wó, wọ́n ti ń wó mosque náà.
Because mo sọ fún pé yẹ kí ẹ lọ kó ní kókó ìlọ bì kan.
China
Mo dẹ̀ mo tó fọ́nì jù bẹ́ẹ̀.
China wọ́n ti ń convert China wọ́n ti ń convert àwọn mosque wọn sí toilet náà. So gbogbo àgbáyé ni kò ṣe ọ̀dọ̀ wa.
Ẹ jọ MSL ní ọṣí máìkì wọn kọ́ béèrè nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jọ.
Nǹkan tó fẹ́ béèrè náà ti béèrè yẹn. But ẹ tan máìkì yín ká tiẹ̀ béèrè.
No, wọ́n lè fẹ́ sọ̀rọ̀, wọ́n pa máìkì mọ́ wọn lẹ́nu ni. Tí àlejò bá wá, ẹ kéèyàn kan attend sí wọn, ẹ ṣe.
Ìyá wa AZ Nation, ó yẹ tan máìkì yín. AZ Nation.
Ṣàngó ni Ọbàtálá, gbogbo ẹ̀ mọ̀ wá táwọn gan wù kan tó lọ torí pé kò sí àkọsílẹ̀ wọn ni.
Ó yẹ ó yẹ ṣe sùúrù. Ó yẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Nǹkan àdìsí tẹ́ ń mú wá gan, ó lè jẹ́ pé àwọn ọ̀tá Ìsìláàmù gan ló parọ́ mọ́ ànábì.
Irọ́ ni àwọn ọ̀tá Islam kankan ò pa.
Ó lè jẹ́ pé àwọn ọ̀tá Ìsìláàmù, àwọn ọ̀tá ànábì, ó lè jẹ́ pé àwọn gan náà parọ́ mọ́ tán fi kọ nǹkan tán kọ sílẹ̀.
AZ Nation
Ẹ mọ̀ ṣe tiyín náà.
Network yìí ò dáa. AZ Nation, kò sí nǹkan tó ń jẹ́ pé àwọn ọ̀tá
Ms bí network wọn ṣe dá ìjẹ́kọ́ sí máìkì wọn, ẹ̀yin ẹ bá wọn sọ̀rọ̀, nǹkan tó bá ń sọ, ẹ ṣàlàyé nǹkan tí ó bá yé wọn, ẹ ṣàlàyé fún wọn.
Network wọn ò dáa. Ó yẹ tún tan máìkì yín. Ẹ tan máìkì yín.
Ẹ jọ Kẹ́nìbọ̀dì má mú tu wúmà yìí, kẹ́nìbọ̀dì dẹ̀ má dá sí ms ẹ̀yin nìkan ẹ bá wúmà yẹn sọ̀rọ̀ àbólówó Èkó.
AZ Nation.
So a nídìí láti bá wọn jà.
Network wọn ò wọn ò dáa.
Nǹkan tí ò yé wọn la máa sọ fún wọn.
Nǹkan tí òye wọn tá a fẹ́ sọ fún wọn èèyàn response tó máa
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá nìkan ni Mùsùlùmí wà.
Ẹ ṣe sùúrù, AZ Nation.
Ẹ mọ̀ ṣẹ̀sìn yín náà, káwa náà mọ̀ ṣe tiwa.
AZ AZ Nation.
Ẹ mọ̀ dorí àwọn èèyàn rú.
AZ Nation.
Ẹ mọ̀ dorí àwọn èèyàn rú.
AZ Nation.
Ah, ah, ẹ dẹ̀ wá ń pa ẹ ẹ̀yin kan tí ò yẹ kó máa jáde lẹ́nu yín, ẹ dẹ̀ ń jẹ́ kó jáde lẹ́nu yín torí ìwé àkàjù tẹ́ ẹ ti kà.
Ṣé ń gbọ́ mi? Ẹ calm down. Ẹ calm down. AZ Nation, ẹ calm down.
Ìwé àkàjù yín ó wá fẹ́ sọ yín di kinní. Nǹkan tí ẹ wà mọ̀ bú Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ọba.
AZ Nation, ẹ ṣe sùúrù. AZ Nation.
Ọlọ́run tèmi lèmi ò sí òòṣà kankan o.
AZ Nation.
Ọlọ́run tó dá mi sílé ayé òun ni mò ń sìn. Mi ì sin òòṣà kankan.
AZ Nation.
Ẹ mú tìyá yẹn jàre, ẹ mú
Mo ti gbọ́, ó yẹ dúró.
Ọlọ́run tó dá mi sílé ayé òun ni mò ń sìn.
kẹ̀kẹ́ lè sọ̀rọ̀ jàre, ẹ kàn mú tù wọn jàre, wọ́n kàn ń rojọ́ lásán ni.
Ó yá, ó yá.
Àwọn Ọbàtálá tẹ̀ ń sọ, Ṣàngó nǹkan kan.
Ẹ jẹ́ kán mú tù wọn jàre, kán lè sọ̀rọ̀, kéèyàn lè sọ̀rọ̀.
Now, AZ Nation, ẹ sọ pé Ọlọ́run lẹ̀ ń sìn.
Kán rojọ́ lọ bí àbáká.
Àti mọ Ọlọ́run kan tó gbà Allah wá. Ta ni Allah? Ǹjẹ́ ẹ mọ̀ pé idol náà ní ṣìgìdì ni Allah? Ẹ ò mọ̀. Torí ń sìn báyìí ń sìn ká máa ṣí fún yín bọ̀, ẹ ní láti calm down. Ẹ tan máìkì yín kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ yẹn kò jẹ́ kó make sense.
Ah, ẹ ti ń sọ̀rọ̀, ẹ mọ́ sọ̀rọ̀ ńtọ́lọ̀ máa fi bínú sí yín.
Àwọn èèyàn wà sáré tó ń gbọ́ wa.
Kí ló dé?
Ọlọ́run ìrọ̀ Ọlọ́run ò lè Ọlọ́run ò lè bínú sí.
Ilé ayé yìí lásán ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kò sí anything, anything kò sí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí woman yẹn máa lọ jàre, kò lọ́rọ̀ tó fẹ́ sọ sọ
Ẹsẹ̀ sí yín náà, ẹ fi Mùsùlùmí lẹ̀ náà, ẹ fi
No, no, Ọbaṣọlá,
kò dẹ̀ fẹ́ gbọ́.
Islam lẹ̀ lọ́rùn.
Ọbaṣọlá, Ọbaṣọlá, wọ́n lè máa mọ̀, ẹ jẹ́ kí ẹ̀hún kọ́ ms bá wọn sọ̀rọ̀.
Ẹsẹ̀ sí yín náà, wọ́n dì yín lọ́wọ́ ni.
No,
Ah,
ẹ ká yẹ kán délẹ̀.
ms ms ẹ máa ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
sẹ́ẹ̀rì kò sí ohunkóhun tẹ́ ẹ lè sọ.
Mi ì lè bá mi ì lè sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí náà, àbí tán bá sọ̀rọ̀
Àwọn àwa yìí á fi kíran sínú Islam torí mi ìmọ̀
Ẹ no,
tán.
ṣẹ̀ṣẹ̀ mi ìmọ̀ ìṣẹ̀ṣẹ̀ṣe, mi ìmọ̀ bá.
ẹ pè wọ́n, ẹ pè wọ́n pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pè wọ́n ná.
Àti pé wọn ò dákẹ́. AZ Nation, a ní ẹ̀tàn máìkì yín kí farabalẹ̀.
No, ms nǹkan tó bá ṣe, ẹ pè wọ́n kẹ́ni pé wọ́n gbọ́ yín pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ wá béèrè béèrè lọ́wọ́ wọn bí á nẹ́tíwọ́ọ̀kì wọn ni.
AZ Nation.
Torí tá ẹ bá ṣe bẹ́ẹ̀, ms, ìbínú yìí, ẹ mọ̀ Ọlọ́run ti ń gbọ́ yín ti pẹ́ bẹ́ẹ̀ ṣe ti ń bú àlá kọ́mọ̀ lọ́ fi bínú lu àwọn ọmọ wọn páńlé, so
Wọ́n ti ń para gan.
Wọ́n fẹ́ mọ̀ dorí èèyàn rú.
ẹ bá wọn sọ̀rọ̀.
Ó yá, ẹ dúró, ẹ dúró, AZ Nation.
Lóòótọ́ ní ẹ̀rẹ̀ iná
Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣe sùúrù ẹ. AZ.
Wọ́n ní kẹ́ni sùn jẹ́ pálí
Mẹ́kà wọ́n ti sùn tá ń bẹ̀
Ṣé níṣẹ́ ti dálé?
tó pa àgbẹ̀ oníkan dákẹ́
Ẹ sì ní
ẹ ti gbé
àìpé mú ẹni.
sùúrù, kí láriwo?
òòṣà ga ju òun tóun dá yín lọ lọ́lọ́run fi ráwọn ṣẹ́ àwọn ìránṣẹ́ rẹ̀ wá.
Wọ́n ní kò dákẹ́, kò ní sùúrù tó torí ẹ̀ burú wọ̀nyá yìí.
Kí ló ẹ̀dẹ̀ wá ń disturb yàn lórí online, ẹ̀ ń disturb
Ó ṣì èrè ní ni kò tó kò ṣètò bí ní. Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ kò dákẹ́, wọ́n fẹ́ sọ̀rọ̀ jàre, lórí burúkú nìyá wọ́n ìyá òṣì ni. Kò lè jẹ́ kó sọ̀rọ̀, kí ló ṣe é bóyá ń bọ́kọ̀ ìsọ̀rọ̀ ní ẹni.
life rí. Gbogbo life yín tẹ̀ ń ṣe ni mò ń rí, but mi ṣe rí, but ó ń bí mi nú pé ah ah, ló dé ń jáde lẹ́nu ẹ̀yẹ ọmọ èèyàn.
Olórí burúkú, kí ló ṣe wọ̀ ìyá òṣì gan?
Wọ́n á sọ pé àlọ́ olórí burúkú, ànábì olórí burúkú.
Ayé aláwò ní da, ayé aláwò ní da, ànábì máa ànábì ò ní jèrè, ànábì ò ní jèrè, aláwò ní sóríire.
Ṣé ti dé ọ̀hún, ẹ ti mọ̀ nǹkan tó wà ń bẹ̀ ni? Ẹ ti dé ọ̀hún rí, ẹ ti mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀.
Àwọn máa gbọ́ wèrè, ṣé wèrè ní wọn náà sọ ṣá?
Ṣé ti dé ọ̀hún rí, ẹ ti mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀. Ẹ ń sọ pé kò sí kò sí.
Ìyá yìí ti ya wèrè o.
Àní ẹ mú tì yàn, àní ẹ mú tiẹ̀.
Ẹ mú tiẹ̀ náà ní orí mú tu ọtí mú tiẹ̀.
Ẹ
Ìyá yìí ti yẹ ó ti ya wèrè. Sórí ẹ burú tó yẹ ní olùsí alẹ́ àlá.
Olórí burúkú akúmọ̀ àwọn ọmọ ojú ìdìbẹ̀ jánu àìsí. Irú ìyá òṣì wò lélẹ̀ wèrè lẹ́gbẹ́ wọlé yìí o. Òun ti ń gbọ́ wọn tipẹ́tipẹ́, ẹ máa ń gba àwọn wèrè láyè. Olùṣe mímọ́ kó bá ẹni.
Ẹ bàbá àbá
Káàlà máa kó má lójú ṣayé mọ́. Olùṣe ó dé rẹ̀
Ẹ dààmú àwọn Ọlọ́run láì mọ́.
Gbẹ́nu sọ̀hún Èmi mo ń sọ̀rọ̀ gbẹ́nu ẹ sọ̀rọ̀ bàbá sọ̀rọ̀.
Ẹ má dààmú àwọn èèyàn mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n sì
Ẹ̀yin náà gbẹnu sọ̀hún. Ẹgbẹ́nu sọ̀hún, ẹ̀yà ẹ̀yà ẹgbẹ́nu sọ̀hún tẹ̀ ń bú Ọlọ́run tó dá yín sórí ìjẹkújẹ òní.
Ẹ
Ìyá sọ̀rọ̀ ń dákẹ́ oníbọ̀ ẹ pè mí kó jẹ́.
Ẹ jọ, ẹ má bínú gbogbo ilé, ẹ jọ. Ẹ ìyá yìí, ẹ sín máìkì yín, ẹ jọ. Bóyá ó dàbí pé ọmọ lókè ni, ọmọ lókè lèmi náà. Ẹ sín máìkì yín kájọ fohùn lókè bára wa sọ̀rọ̀. Ẹ sín máìkì yín, ìyá. Ìyá az, ẹ sín máìkì yín.
Wàláì, tí wọ́n yìí bá rí ìbọn bẹ́ẹ̀ ṣe wà yìí, ó lè yín gbogbo yín.
Ẹ kò tẹ̀ lè wọlé. Ìyá, ẹ ní sùúrù.
Tí ọ̀tá ti Ọlọ́run tí ò wá jọ yín lójú.
Ẹ ní Ẹ àmọ́ ẹ má bínú.
Tẹ́yìn bá ń sọ pé Allah ò ń sọ náà, ó kálukú ló mọ bó ṣe ń pè
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ayé aláàbà
Bàbá ẹ jọ, ẹ fún mi ní one minute.
Táwọn India tán jẹ́ Mùsùlùmí, tán jẹ́ Mùsùlùmí tẹ́lẹ̀ Yorùbá ni.
Ẹ Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ìyá mi,
Láwọn India sí wọn.
Ìyá S
Sáwọn India. Ìránṣẹ́ wo lọ́lọ́run rán sáwọn Togo? Ìránṣẹ́ wo lọ́lọ́run rán sáwọn Ghana tán jẹ́ Mùsùlùmí? Tán jẹ́ ṣé èdè ẹnu wọn náà lọ ṣé àwọn òṣòṣà ń bẹ̀
Ìyá, ẹ ní sùúrù.
Ṣé wọn òṣòṣà ní Ghana rí ni?
Ẹ ní sùúrù.
Àbí wọn òṣòṣà wọn òṣòṣà ní India Kí ló dé?
Ó yá, gbogbo ilé, ẹja fún wọn ní 5 minutes kan fi rojọ́.
Ẹsẹ̀ sí yín náà, ẹ fẹsẹ̀ lẹ́sìn lẹ̀. Tẹ́ bá ẹ filẹ̀ sẹ́mi tó yẹ pé mi ìṣògùn rí, ṣé kí lọ mọ́ lọ? Mi mọ́lé olóòṣà rí, mi kọ́dà mi ń lọ kankan, mi ń lọ sọ́dọ̀ wòlíì kankan lẹ́yìn Ọlọ́run ọba mi tí mò ń ké pè. Mi mọ bó ṣe ń ṣoògùn, kò mọ́ mi lára kí wọ́n lọ mọ́ ṣoògùn àbí kí wọ́n lọ lé ọlọ́bàtálá tí ò mọ́ mi lára láti ilẹ̀.
Rojọ́ díẹ̀ jọ.
Ẹ wo Àwa yìí ti di gí àwọ̀.
Ṣé ti ṣe tán?
Ayé ló ṣó ní màlẹ́.
Tẹ́ni ṣe tán. Ms, ẹ mọ́ ti play orin yẹn tí kí ayé sọ̀rọ̀ tán.
Ẹ jẹ́ kó play orí eléyìí dùn kó kà mí dáhùn.
Ẹ ní sùúrù, bàbá bàbá.
Inú bí mi, ẹ jẹ́ kó play ẹjọ́ jàre.
Bàbá bàbá, ẹ má bínú.
Pàdé lọ.